Lẹ ṣe fà á ní kóòtù? Kí ló ṣẹlẹ̀ ńgbà náà lọ? Bó lẹ ṣe yanjú ẹ̀ tẹ́bi di ọ̀rẹ́ mi nú lónìí?
Ah, Dr. Abdullahi lọ́jà aṣọ yìí. Ọ̀rọ̀ yẹn ní agbára ńgbà yẹn. Mo mọ̀ pé nígbà yẹn tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, ẹ̀pẹ́ mi àti Dr. Alfulany a kì í sọ̀rọ̀ nígbà yẹn. A kì í sọ̀rọ̀ nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀. A padà dọ̀rẹ́ lórí òdodo, a padà pàdé lórí òkè. Ẹ má jà bára wa jà mọ́. Àwọn nǹkan báyìí tẹ́mi ṣe wọn ní kí mi náà drop ẹ̀ n táwọn náà sẹ́rí. Àwọn èèyàn náà miss kó ti Dr. Alfulany nígbà tí èmi àti Dr. Alfulany settle. Dr. Alfulany, wọ́n ti mo surrender fún Dr. Alfulany pátápátá pé ok o doctor, ohun tí mo sọ lélẹ́yìí, ẹ bá àwọn èèyàn wa yìí sọ wọn lókè. Doctor ẹ̀ lókè o ṣe fún àti drop gbogbo wà láti bá wọn fà gbogbo mi ò ní bú anybody wọn mọ́. Wọ́n lè sọ pé àwọn máa bá gbogbo anybody sọ̀rọ̀, gbogbo ìjà yìí àwọn máa calm ẹ̀, àwọn máa settle ẹ̀. But àwọn kan sọ pé Dr. Alfulany ṣe máa settle pẹ̀lú mi, wọn ò lẹ́tọ̀ọ́ àti settle pẹ̀lú mi.
Àwọn wo náà?
Àwọn èèyàn, àwọn tó wà pẹ̀lú Dr. Alfulany.
Àwọn wo ń bẹ̀? Ṣé Múrí Bàrígà ni àbí Àbí ta ni?
Àbáwọn Ọ̀kọ́lọ́mọ?
Ẹ̀ Ọ̀kọ́lọ́mọ, bàbá Bàrígà, gbogbo àwọn èèyàn fẹ́ jẹ́ kọ́rọ̀ yẹn settle pé ah, Dr. Alfulany kò yẹ kí Dr. Alfulany surrender bẹ́ẹ̀. Dr. Alfulany dẹ̀ nígbà yẹn, tí Dr. Alfulany ò bá surrender, àti mú Dr. Alfulany lọ́wọ́ báyìí. Gbàdá rẹ̀ ti mú wọn lọ́wọ́ pé ókè o, ẹ pé tí a bá jọ ń báyọ̀ tẹ́yà tí a bá jọ ń jà, ẹ wá wá kọ́tẹ́ náà máa fi mú. Àwọn àti wàá nìkan láti fi mú Dr. Alfulany. Dr. Alfulany o, ah, ohun tí mo fi mú àwọn yẹn, ká fi mú àwọn yẹn sí lágbára, àwọn gbọ́dọ̀ drop tọwọ́ tàwọn tọ́jú gbé mi lọ sí ẹ̀wọ̀n. Èmi náà lè ní kọ́tẹ́ náà fi lè bá wọn lọ sí ẹ̀wọ̀n. Àwọn àjọ tìra wa ló mú owó ke lórí ẹ̀ṣẹ̀.
Ẹ̀wọ̀n settlement.
Ẹ̀jẹ̀ àjọ wà báwo la ṣe Kálàfíà lè wà.
Kálàfíà lè wà.
Tẹ́lẹ̀ bá lè lọ sọ́nà èmi ò ní yọjú, but ẹ̀yin wà Nàìjíríà. Dr. Alfulany sẹ́mi wọ́n ní pé mi ò gbọ́dọ̀ wá pé kí n máa gbé Nàìjíríà, kí n máa gbé lóyìnbó, kí n máa wọ Nàìjíríà o. Èmi máa ń yọ wọlé sí Nàìjíríà, máa wọ Nàìjíríà, but ní yíyọ wọlé ní o, orí íńtánẹ̀tì mo ti sọ yìí.
Nígbà yẹn dọ́gbọ́n rìn nígbà yẹn ni.
Mo máa ń wá, but tí bá wá ìpàdé àwọn gìlásù ṣìdádún, àwọn mọ́pò mi àtàwọn tèmi la máa jọ ń lọ, a máa ń lọ, a máa pọ̀ ní kọ́ńfọ̀ ẹ̀.
Security yẹn pọ̀.
Tó pọ̀. Wọ́n bá fẹ́ mú mi, báwo fẹ́ mú mi láàrin àwọn tèmi? Àwọn tèmi jẹ́ wọ́n ti sẹ́mi wọn, àwọn osùnmùrè wọn wà ń bẹ̀, kí ló dé?
Wọ́n gbọ́ nǹkan kan.
Àwọn ọkọ̀ àwọn osùnmùrè wọn, àwọn tèmi bọ́dọ̀ láwọn kan lẹ́ wọ́n dúró rẹ̀ jẹ́ pé wọ́n kọ̀ọ̀fà kọ̀ọ̀fà pọ̀ tó dúró tán tó pọ̀ tí ó ṣe táwọn gbogbo ẹ̀bọ̀dì mọ̀. Ok, Dr. Alfulany máa wà Nàìjíríà, mo ní mo gbà ní wà Nàìjíríà, tí bá dẹ̀ máa wá kó dẹ́dìlì ni màá dẹ̀ máa lọ mi.
Ẹ̀dẹ̀ wá kó dẹ́ dìgbà yẹn ẹ̀dẹ̀ lọ.
Mo wá kó dẹ́dìlì, mo dẹ̀ lọ. Mo wá ní Dr. Alfulany ẹ̀yin náà ẹ̀ ní gbádùn Nàìjíríà yẹn, mo wá fọlọ́pàá láwọn kiri Nàìjíríà. Àwọn onísìnmi, èmi náà onísìnmi àlejò oríṣi àfihàn pa wàhálà tí wọ́n yẹ. Dr. Alfulany máa wà pẹ̀lú ìyàwó lọ́wọ́ máa sùn, wọ́n máa sùn pẹ̀lú ìyàwó lé làwọn ọlọ́pàá máa pe Dr. Alfulany, Dr. Alfulany máa sákòlé adájọ́ yẹn kiri. Kí ni òde make sense pé kí ni à ń bára wa jà fún? Kí ló dé? Eléyìí tó ṣe òdà, èyí tẹ́ ìwọ náà ṣe òdà, ok, ẹ má jọ ṣe, ìwọ náà má ṣe lè mọ, èmi náà ní ṣe lè mọ, kótó tájọ́ ń bára wa fà nìyẹn pé eléyìí ò lọ, kò lọ.
Gbogbo àwọn allegation gbà yẹn ló jẹ gbẹ́kànga kan, ẹ padà clear kó tó gbé ilé ìṣẹ́tò àbí?
Bẹ́ẹ̀ ni.
Bàbá, ẹ̀yin méjì náà ni ẹ̀kọ́ bẹ̀rẹ̀ kínní lónìí. Ó ti di pé bí àwọn àfáà àti àdìgbọ́n lọ kóòtù pé alájà Kàfílà Káọ́là ọmọ lọ́jọ́ kan ní Òkè Kúrà. Eléyìí, kí ni message ẹ ní fún àwọn yòókù yín lórí ọ̀rọ̀ tẹ́ kí àjọ mùsùlùmí kọ́ pè kọ́ parí dípò à ń lọ kóòtù?
Ká sọ ní tìbítìbí.
Kí ni message yín sàlóyè eléyìí sà?
Ah, message máa pass fẹ́ pass fáwọn àgbàlagbà wa ni pé ó yẹ kí a ní àwọn ẹ̀ńtà lè gbọ́rọ̀ sílẹ̀
Wọ́n lè ṣe káì.
Pé ẹ jẹ́ ká ẹ stop ilé, but àwa kan gbọ́rọ̀ tó bá ní stop. Bí mo ṣe kéré tó yìí, ọmọ kékeré kan wà tó nù máa sọ àfa Àrísálà, Àrísálà, Àrísálà TV, àfa Sodiq Àrísálà. Báfa yẹn ṣe jọ ọmọ kékeré tó, tó bá rí mi pé mo fẹ́ ṣe kinní kan, tó bá kí fóònù mọ́lẹ̀ lásán, tó bá dà, àwọn sàlẹ̀ àsàlámù àlékún, àmàlẹ́kùn, mo ní kọ́ báyìí tẹ́lẹ̀ pósítà tẹ́lẹ̀ ṣe, ẹjọ́ tó lọ́lọ́, ẹjọ́ kìíní, ẹjọ́ tó bá kọ̀ fún mi ní small reason lásán, tó lè fi máa listen to everything. Tó bá sọ kọ́kọ́, máa wò pé ṣé o tó sọ yẹn make sense. Tí o bá make sense, máa ní no. Ó gbọ́dọ̀ proof mi wrong, máa gbà. Tó bá lè proof mi fẹ́ ṣe yẹn wrong o, tí mo lè ní pé reason yẹn tó ń wá fún mi yẹn ó make sense, máa tẹ̀lé. Àwọn àgbàlagbà wà tó ń bá wa dá sọ̀rọ̀. Irú àfáà ìsàlàyé yẹn, kí irú àfáà yẹn kéré bíi set tí bá ṣe mistake, bóyá bí set first born mi ni.
Láfẹ́ jẹ́.
Láfẹ́, tí bá ṣe mistake, tí bá mi ẹ̀mọ́ ẹ̀jà fáyẹ̀ tí bá ṣe mistake yẹ, but kí àfáà yẹn pè mí kí wàá máa wá gbọ́rọ̀ sáfà yẹn lẹ́nu. Àwọn àgbàlagbà tó bá kí fóònù mọ́lẹ̀ pé ẹ stop, ok, gbà tí mo sọ̀rọ̀ bàbá wọn bá lọ́rin, bí mo sọ̀rọ̀ ẹ báyìí, Sheikh Mayẹlẹ́, Sheikh wa Mayẹlẹ́, bàbá wa mufti gbogbo àwọn alùsùnà gbogbo lẹ́yìn Yorùbá pátá, Sheikh Mayẹlẹ́ ni o, mufti gbogbo alùsùnà gbogbo lẹ́yìn Yorùbá. Àwọn ni àwọn dókítà náà, wọ́n ti di dókítà sí dókítà Sheikh Imran Mufti bàbá ẹlẹ́yà.
Ẹlẹ́yà.
Wọ́n pè mí pé àti àfa àwọn kàkúrì, wọ́n ní ah, tó sọ́pọ̀ àbọ̀ ọba lọ ní ẹ̀, ah, no, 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 ó ti pọ̀ jù, kí ló dé? Lọ make apology láti 2021 àbí láti 2020. Mo dẹ̀ make apology títí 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 pé ah.
Lórí atẹ́gùn.
Lórí atẹ́gùn lẹ́sẹ̀kẹsẹ̀ pé ah.
But physically kọ́ sà?
Kí ló ń ṣe àwọn ìpín náà?
Physically kọ́ sà? Ẹ máa bọ̀.
Physically, ẹ ó yẹ kí n lè lọ sí irú Ìlọrin láti lọ bá rú àwọn bàbá wa bá lọrin àbí bàbá wa màmú lọrin, bàbá mi náà jẹ, but necessity ló yìí necessitated mi.
Láì tí lọ.
Bẹ́ẹ̀ ni, Mi ò tó bẹ́ẹ̀ láti máa lọ ọbẹ̀.
Ṣùgbọ́n àárín àtọ̀bà ló ti dán àbí?
Bẹ́ẹ̀.
So ẹ wá message yẹn lẹ́kẹ̀ẹ́ mú délẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Message yẹn pé tí à ń lọ kóòtù, à ń lọ wẹ̀ tí a fi dópin.
Àwọn àgbàlagbà wálẹ̀ Yorùbá ló yẹ kó máa dá sí. Òkè irú nígbà tí Alájà Kaola àti bàbá wa tó gba gold àtàwọn àti bàbá tó gba gold tí ọ̀rọ̀ yẹn ń lọ, bàbá wa Olúbàdàn invite gbogbo wa ká wá sí Ìbàdàn. Aṣíwájú gbogbo mùsùlùmí tilẹ̀ Yorùbá, bàbá wa onímàlú, wọ́n wà ń bẹ̀, àwọn èrò pọ̀ ń bẹ̀, àwọn doctor and professors wọ́n wà ń bẹ̀. Bàbá tó gba gold nìkan náà yọjú níjọ́ yẹn. Ẹ̀yìn ìgbà yẹn wọ́n ti padà bá wọn settle ẹ o. Wọ́n invite gbogbo wa ká wá síbi bẹ̀ láti bá wa sọ̀rọ̀, but àwọn àgbàlagbà ayẹ kí gbogbo wa lè ní ẹni tí ẹ pé ó máa bá tó yẹ kó lè bá wa sọ̀rọ̀, tí gbogbo wa máa lè gbọ́rọ̀ sí lẹ́nu. Àwọn ẹni tí ó lè yẹ kó jẹ́ ẹni tó máa bá wa sọ̀rọ̀ tá a máa gbọ́rọ̀ sí lẹ́nu náà ni wọ́n náà ń jà yìí. Bí bàbá tó gba góòlù yìí sí, ó yẹ kó lè jẹ́ ẹni tó yẹ kó máa parí ìjà kò kí ń jà. Ẹ bẹ́ẹ̀ sì.
Bàbá náà ń jà lórí ọba mi lórúkọ jẹ́ onímọ̀.
Àwọn èrò ṣe gbogbo orúkọ tó bá bàbá tó gba góòlù kò ń ṣe bàbá tó gba góòlù ẹ̀ kó máa jà, kò ń ṣe irú wọn. Tó bá jẹ́ pé wọ́n fẹ́ dúndùn àgbàlagbà àfáà nílẹ̀ Yorùbá, àwọn náà fẹ́ wà nù wọn. Tó bá jẹ́ pé wọ́n fẹ́ wà ń bẹ̀, kò ń ṣe irú wọn ló yẹ kó máa jà. Tí kò kí irú anybody bá lóun kò bú wọn, no matter wo èbú náà tó ń tọ́ bàjẹ́ ara make apology kékeré, come move on. Kò ń ṣe irú wọn. Ẹ wá ń fà á títí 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 pé àbúgbé lọ́kọ̀ tó ń gbé no. Kí ni yẹn ò ní sẹ́tù? Àgbàlagbà àwọn yẹn ò ní wọn ò ní jágbáre.
Tí wọ́n lè kọ́ ọ̀rọ̀ bá.
Kọ́ wọ́n máa wò pé ìwọ náà ní oríjà yẹn, wọ́n máa wò pé ìwọ náà oríjà yẹn. Irú èmi sì, èmi fi irùngbọ̀n mi sí funfun díẹ̀ díẹ̀.
Báyìí.
Ó funfun díẹ̀ díẹ̀, ó lẹ̀ dúdú. Wọ́n wò pé òkè tó bẹ́ẹ̀ funfun ni dẹ́rùn ẹ lọ́wọ́. Irùngbọ̀n mi kọ́ ló funfun báyìí ni mo jẹ́ kó gbogbo ẹ̀ funfun báyìí o.
Èmi lẹ́ mú sí.
Èmi mo ṣe kó funfun sí ni, mo ràn lọ́wọ́ kó ba lè funfun lórí funfun báyìí. Mo ṣe kó nǹkan kan ló funfun báyìí. So irú èmi sì wà lè kẹjọ abẹ́mi tó pé mi ò tí ì yàn sí náà àgbàlagbà yẹn. Mo yọra kó lẹ tó yàn sí mbẹ. Àwọn tó yẹ kọ́ lọ bá kọ́ lọ máa kọ́jọ àwọn àgbàlagbà yẹn kọ́ lọ bá àwọn kọ́jọ máa yanjú ẹjọ́. Kò ń ṣe irú èmi, irú àwọn yẹn ló yẹ, irú àwọn bàbá tó gba gold, bàbá wa Ọlọ́run ló mẹrú ẹ̀. Àgbàlagbà ni arú àwọn yẹn, irú àwọn yẹn táwọn ìbá gbàgbà á.
Àwọn mùdírù àyèké ńkọ́?
Àwọn àgbàlagbà ń gbà bàbá àwọn àgbàlagbà àwọn yẹn jẹ́.
Àwọn afá alágége.
Àgbàlagbà bàbá àwọn àgbàlagbà làwọn yẹn jẹ́. Irú àwọn ṣẹ́kù àmẹ́rẹ́, àwọn bàbá wa dọ́kítọ̀, bàbá mufti gbogbo ilẹ̀ Yorùbá, àgbàlagbà bàbá àwọn àgbàlagbà làwọn yẹn, káwọn yẹn àwọn yẹn kọ́. Irú àwọn bàbá tó gba góòdì ló yẹ kó gbà láàárín láti máa sẹ́tù gbogbo ọjà. Tó máa ní pé lágbájá àti tàmẹ̀dù ń jà, àwọn ilé ẹ̀kọ́ dìde wọn, kí ló jà ní jà nínú ìjà tẹ́ ń jẹ. Irú àwọn yẹn tó bá wá yanjú ẹ̀, tó bá wá rí yanjú parí, pápá àwọn òka náà máa wá bá ó dàbọ̀ orí ẹ̀yàn ọmọ yóò fẹ́ pé orí ti ń já o. Àmì báyìí sọ̀rọ̀ gbọ́ àgbẹjọ́ ìlọsọ̀rọ̀ àwọn bàbá.
Wọ́n làwọn mùdírù àyèké. Àwọn afá ńlá.
Wọ́n ní àwọn ti gbẹ́jọ́, àwọn ti bá àwọn ìwé o, wọ́n fẹ́ gbọ́ lọ́wọ́ ń jà sí àwòrán o. Ẹ bàbá ẹ bá dá sí kó sọ ọlọ́pàá òkè ọlọ́pàá tẹ̀lé àti lẹ́rọ káàkiri kéèsì àmì àjàbá tó gba góòlù. Adájọ́ sọ fún àwọn méjì ní wọ́n gbé wọn kóòtù pé wọ́n wá sáyé sùtù káàkiri pé kó wá lọ ṣẹ̀wọ̀n kò ní òun nìkan. Adájọ́ sọ nìyẹn pé ẹ̀yin méjèèjì lẹ́ẹ̀ máa jọ lọ kóòtù. Wọ́n lè bí èmi àti àbá tó gba góòlù ní Àbújá. Wọ́n jọ bí wá pé ṣé ẹ̀yin méjì rẹ̀ mo lè mi rẹ̀ láti lọ ṣẹ̀wọ̀n pẹ̀lú àbá tó gba góòlù ọjọ́ bá mi lọ sẹ́wọ̀n.
Wọ́n yẹn sí Nàìjíríà.
Mọ́ bá méjì àjọ wà l'Àbújá.
Bọ̀dà àlùbá ìkọlẹ̀ wálé.
Àmì wà mo wálé, wọ́n tẹ̀mí wọ́n sọ tù ní ti Dr. Ibrahim, wọ́n tẹ̀mí wọ́n sọ tù tí mo lọ bí ọ̀sẹ̀ kan bẹ́ẹ̀.
Kọ́lá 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 jọ́ǹpù bẹ́ẹ̀ níbi yẹn.
Ngba ẹ jọ́ǹpù bẹ́ẹ̀ ní police station, police station nìyẹn, kò ń ṣe kóòtù. Èmi ọjọ́ wọn gbà tí wọ́n lọ kóòtù, àwọn kóòtù wa ní kí n yọjú. Gbà tó ní kí n yọjú, mo lè wo pé ah, ara mi ò yá gbà yẹn. Ẹ gẹ́gẹ́ ara mi ò yá. Mo wá sọ fún kóòtù, ah, mo lọ, mo ní medical report lọ́wọ́ tó tọ́lẹ̀, mo lẹ̀ ó rẹ̀ mí díẹ̀, ibà ń ṣe mí, mo wá yọjú sí kóòtù. Mo lẹ̀ wo pé mo ní kí n lọ fún medical attention ní United Kingdom, kí n lọ gba treatment tó gbé mi. Mo lẹ̀ lọ sí London, mo lọ gba treatment. Àwọn UK dẹ̀ sọ pé kí n relax bẹ́ẹ̀ for time gbà díẹ̀ nítorí wọ́n tó wọ́n sí UK nìyẹn.
Relax ló ti ní.
Mo dé ní mo pé mo lọ relax ara mi o, mo ní medical attention, kọ́ máa wò mí pé torí bóyá sẹ́wọ́n kí ni tó máa lọ sókè tó ń lọ lẹ̀, wọ́n mọ̀ bóyá o yóò tí gbọ́dọ̀ ṣe wàhálà ju o gbọ́dọ̀ wọ plane o gbọ́dọ̀ Kó lè balance tó fà á mo fi dúró sí ìlú òyìnbó ni.
Kó lè dúró dédé. Sáà, ọ̀rọ̀ Yàyà Gàmbàrí.
Yes sir.
Ohun tá a gbọ́ ni pé wọ́n ní láàrin kan ẹfẹ́ ìran ọmọ yìí ní ẹfẹ́ ìran lẹ́wọ̀n lóṣogbo. Bóòrọ̀ Yàyà ṣe jẹ́, bóòrọ̀ ṣe discover Yàyà, irọ́ Yàyà pamọ́ yín?
Ó pa ọkọ̀.
Kí sì ni àjọṣepọ̀ yín lónìí?
Ohun tí ó pa èmi àtọmọ yẹn pọ̀, mi ò mọ̀ rí. Ara dájẹ́ ò yá.
Nílọrin?
Èkó dájẹ́ lọ.
Ah, ok.
Ara dájẹ́ ò yá, ó wá rí mi ṣe, ó wá ṣàlàyé láti gẹ́ẹ̀tì mi kó tọrọ owó lọ́wọ́ mi kí n fún dájẹ́. Dájẹ́ wà lọ́sibítù, ó fẹ́ san bill, ó fẹ́ san bill fún dájẹ́. Dájẹ́ wà lọ́sibítù, kò wá lówó yẹn. Ó wá send message mi títí mi ò mo wá dá lóhùn. Ó wá lọ clone account mi, ó clone account mi, Facebook mi, ó wá fi ń dá wàhálà rẹ̀. Ẹ pé mo máa wo bẹ̀. Mo wá wo bẹ̀ pé ah, tálẹ́ tó lọ clone account mi tó fi ṣe rárá yìí.
Ó wá ní ẹ̀gbà tó ń send message mi tí mo dá ológun ní ókè, ṣé túnlẹ̀ lọ́wọ́ ṣe bẹ́ẹ̀? Ó ní ẹ̀ ah ókè, kí ló ṣẹlẹ̀ gbọ̀ngàn? Ó wá ṣàlàyé fún mi pé kò bá ẹ̀ mọ́ ní ẹ̀yìn ọ̀nì kó clone account mi náà. Tí ìbá jẹ́ lóhun bóyá mo busy gbà mo bóyá mo ṣáà bá sọ̀rọ̀. Ó wá bẹ́ẹ̀ mi kò kí n má bínú. Wọ́n dára dáàdi òun ìyá òun ní ìjòwò ni mo ní ìlónìí ìbọn mi ò trust yẹ. Wọ́n á gbé kan nínú àwọn ọmọ mo wá UK, wọ́n á kí ọkọ̀ bá mi tiẹ̀ lọ hospital kó lọ wọ dáàdi ẹ̀. Ó tọ́ lẹ́kọ̀ọ́ bá dáàdi wà lọ hospital tó tọ́ o, ara dáàdi òyà tó tọ́ o, èló náà ní iye báyìí mo lè fún bóyá gba owó yẹn.
Owó tó pọ̀ àbó tó kéré díẹ̀?
Nígbà yẹn mi ìrántí owó yẹn kò pọ̀ náà púpọ̀, but owó náà nìṣá aṣàṣọwọ́ hospital fún dáàdi lówó oògùn, fún wọn lówó oúnjẹ bàtọ́ wà nílé. Èmi kàn bá láìpẹ́ lọ. Lọ́mọ yẹn wá wò pé ọmọ yẹn ní ò bá sọ̀rọ̀ lẹ́yìn ìgbà yẹn lọ́wọ́ pé ẹwẹ́ ni tóun tó ti bó ti ṣe fídíò tó ti bú mi, èmi ó kọ́kọ́ bú mi yẹn tẹ́lẹ̀ ni. Ó wá wò pé ọkùnrin tóun bú yìí ló ṣe dáadáa báyìí sọ kí tiẹ̀ ló wí náà. Ó wá pè wọlé sórí program, ó wá bí mi láwọn béèrè nípa ọ̀rọ̀ jálàbì torí dáàdì ẹ̀, according to him, orí jálàbì dáàdì ẹ̀ náà. Ó wá ń bí mi ní béèrè nípa ọ̀rọ̀ ohun táwọn afọ àmà ń ṣe. Mo wá dalóhùn dalóhùn dalóhùn, àwọn èèyàn ní jáde dálé. Mo ní ẹ̀fílẹ̀ ẹ̀jẹ̀ kó béèrè. Ó wá béèrè béèrè, mo wá ṣàlàyé ẹ̀yìn ìgbà yẹn ló wà láìpẹ́ lórí ọkùnrin sọ bó ṣe lọ bẹ̀rẹ̀ fídíò, òun náà wá ń sọ̀rọ̀, ó wá ń takò kìíní yẹn nítorí bí nìyẹn o. Mo gbà tó wá ń sọ̀rọ̀ yẹn, tó náà wá ń takò wọn, wá di pé ah, ọmọ yìí náà ń bú wa. Ó wá di pé wọ́n lé ọmọ yẹn kiri pé ah, tá a bá rí wọn mú, a máa mú ọmọ yìí. Lọ́mọ yẹn fi ń sákiri tó ń sákiri. Mo wá bẹ̀rẹ̀ pé skul wo ló lọ ní àwọn stop skul kìíní kọ̀ọ̀kì òkè ó fẹ́ lọ fún lékéwù àbó fẹ́ lọ, ó fẹ́ kàwé. Wá ṣàlàyé gbogbo tó ń fẹ́. Mo wá wá sí Nàìjíríà, ṣé kìí máa ilẹ̀ àwọn ọmọ fẹ́ ṣe àwọn máa wá. Mo wá ìbáṣọ ọmọ ẹ̀kọ́ wá pé kí n tiẹ̀ ọmọ tó ń ṣé kìí wá ní ọmọ yìí ó ní láti padà sí lékéwù ni o. Wọn wá bá wa wọ́ọ̀kì lékéwù kọ̀ọ̀kan, ọmọ yìí máa lọ síbẹ̀.
Ìyẹn Yàyà Gàmbàrí.
Yàyà Gàmbàrí. Mo wá mo lọ síbẹ̀, ọ́fíìsì hostel ń bẹ̀ nílé kéwù yẹn. Mo dẹ̀ san owó síbẹ̀ kó máa wà ń bẹ̀. Ó wá wà ń bẹ̀. Kò pẹ́ síbẹ̀ yẹn, mo padà sí London. Mo lò bí ọ̀sẹ̀ kan ní London, mo tún padà sí Nàìjíríà. À ń kọ́ Save Your Soul Mosque lọ́wọ́ ní Ìbàdàn. Mo mi ò lọ ọ̀sẹ̀ kan lọ, mo sáré padà sí Nàìjíríà láti máa kọ́ mosque yẹn lọ. Gbàtà kọ́ mosque yẹn lọ́wọ́ ní Yàyà Gàmbàrí wá sọ pé kò pẹ́ síbẹ̀ yẹn COVID ṣẹlẹ̀. Bí COVID ṣẹlẹ̀, gbogbo school wọ́n tì, ilé kí wọ́n tì. Yàyà Gàmbàrí wá sọ pé òun bá wọn láti lọ sí ọ̀dọ̀ àwọn Nínú Èkó.
Nílọrin. Èkó bí òkè.
Pé àwọn ibi yẹn ti stop òun. Mo dẹ̀ ní à èmi ò èmi wà ní Ìbàdàn lọ́dọ̀ ṣe Sunday Igboho. Ó wá ní òun wá àwọn ibi yẹn lé òun wá lókè. Ibi tẹ̀mí wà lélẹ̀, èmi náà fẹ́ kúrò ní lọ sí London bí mo ṣe wà yìí o. So máa wà ní ibi báyìí náà, wọn kò sẹ́ni tó tó bẹ̀ láti wá mú ẹ ní lọ́dọ̀ ṣe Sunday Igboho. So máa wà ní báyìí. Ó dẹ̀ ló pé òun mọ́ mi àti dáàdì ẹ̀ fọwọ́ sí. Ó wà bẹ́ẹ̀ kọ́ má bàa mú torí àwọn ìnáwó táwọn ọmọ máa nà àwọn máa ṣe léṣe, ẹ̀rú wà ń bà ló fi wà ń bẹ̀. Ọmọ ẹ̀dẹ̀ wà pẹ̀lú wọn bẹ́ẹ̀, ó gbé bẹ́ẹ̀, ẹ̀mí padà sí lóyìnbó. Kò pẹ́ sígbà yẹn làwọn yẹn ṣáà ṣe dẹmọdẹmọdẹmọ, wọn lọ́mọ yẹn tọ̀nà pẹ̀lú ẹ̀ against me. Ọmọ yẹn wá bẹ̀rẹ̀ wá parọ́ mọ́ mi pé èmi gbégbá lóhun lọ́wọ́, èmi àtòwújọ múlẹ̀. Kí ni mo fẹ́ bá múlẹ̀ fún lórí kíni? Tí a bá jẹ́ lóun fẹ́ gbé àwọn ìṣiṣẹ́ bóyá fún kàkiri, tí a bá lóun fẹ́ bá múlẹ̀ lórí kíni, olówó wo ni mo rí ibi kíni tí ariwo tá à ń pa yìí débi kò bí ṣé mo ń pawó bẹ́ẹ̀? Ẹ lọ́wọ́ péjì ṣé jọ̀sọ́ péjì náà, ṣé amonetize ẹ̀ ni tọ́jú kò monetize ẹ̀ gan, owó làárín bẹ̀, owó yẹn ló máa bẹ́ẹ̀ náà ṣe rí mi. Ṣé owó Facebook ká gbogbo tí ẹ fojú ara Tó tọ̀nà tó Facebook ká gbogbo nǹkan tí mo ní kó ká náà.
Àrílẹ̀ bẹ́ẹ̀.
Owó Facebook báwo? Owó Facebook báwo? Tó Facebook ká mi kò lè ká mi náà. Ọmọ ẹ wá ní à owó yẹn torí owó tá a fẹ́ máa lórí, owó tá à ń lórí Facebook, èmi àti ẹ. Wọ́n ní ọmọ tó ráwọn èèyàn bí pé kí lẹ́jọ́ múlẹ̀ fún Bọ́ alábìnrin náà wọ́n ti padà jẹ́wọ́ pé gbogbo tó ń sọ yẹn ò irọ́ ni, òun parọ́ mọ́ mi ni.
Àbí? Bọ̀tẹ̀ ó dé kóòtù dánwò. Bó ló dé kóòtù dánwò.
Ó di kóòtù.
Ṣẹ́yìn lẹ gbé lọ́kọ̀?
Sábà ní mo wà lórí interview lọ́wọ́ ní lórí net wọ́n pẹ́ padà. Yeah.
A ní
Èmi kọ́ ni mo gbé lọ sí kóòtù. Àwọn ẹni tó parọ́ mọ́, ó parọ́ mọ́ àwọn èèyàn kan pé àwọn èèyàn fẹ́ láwọn fẹ́ pa òun, àwọn èèyàn náà gbé lọ kóòtù torí pé àwọn èèyàn jẹ́ kan náà àwọn Save Your Soul tó máa ń wo program wa, tó lè jẹ́ engineer fún wa, tó bá wọn kọ́ mosque, ló wá parọ́ mọ́ yẹn pé àwọn èèyàn tí láwọn fẹ́ pa òun ní o kíní kan. Àwọn èèyàn wá ní pa àwọn bẹ́ẹ̀ pa ẹ bá wo kí ló dé? Àwọn èèyàn ṣe sú ẹ̀sìn kóòtù tó bí ẹjọ́ nìyẹn.
Bọ̀ lẹ́ni kọ́ ẹ̀yà Yàyà Gàmbàrí bó la bó la.
Èmi kọ́ mo tún bá bẹ àwọn èèyàn kan filẹ̀ nígbà tó ti sọ pé kó ti bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀, ẹ fi ọmọ yẹn lẹ́kọ̀ọ́ máa bá tiẹ̀ lọ ó tán.
Lẹ́ni a rí pé ẹ ti ń frequent ilé dáadáa. Kí ni àwọn ohun tẹ́ ti mú wá sí Nàìjíríà tẹ́yìn náà ń ṣe láti lè fi ran àwọn ọ̀dọ́ wa lọ́wọ́? Kí lè ṣe?
Èmi àwọn kan pọ̀ tí mo ṣe Nàìjíríà fáwọn, torí pé àwọn ará àwọn ọ̀dọ́ tó ń wáṣẹ́ ṣe pé iṣẹ́ alùpùpù, iṣẹ́ scarce. Àwọn ẹlòmíì tó bá gba àwọn òṣìṣẹ́ bọ́yẹn ń ṣe wọn, bọ́yẹn máa treat wọn ò dáa, wọn ò tọ́jú wọn dáadáa. Oníkàlùkù, especially ẹ̀yin tẹ́ wà lóyìnbó, tẹ́yìn náà bá lágbára bẹ́ẹ̀ ní ipá láti assist àwọn tó wà ní Nàìjíríà láti lè ràn wọ́n lọ́wọ́. Mi ò rí kí ní péjì wọ̀nyẹn láti lè ràn wọ́n lọ́wọ́, láti lè ràn àwọn ọ̀dọ́ lọ́wọ́ fún iṣẹ́. Ẹjọ́ tó lọ lọ́wọ́, mo bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ wà lóyìnbó, ẹ gbìyànjú bẹ́ẹ̀ bá ṣe lágbára. Àwọn but bẹ́ẹ̀ bá ṣe lè ní pé ẹ lágbára pé ẹ fẹ́ ràn àwọn ọ̀dọ́ wa lọ́wọ́ àbẹ fẹ́ ràn àwọn èèyàn lọ́wọ́, ẹ mójútó nǹkan yín o.
Tẹ bá dá business àwọn ará Nàìjíríà, wọn máa papò, wọ́n máa jẹ gbogbo ẹ̀ wọ́n yín lójú ni o. Lọ́ba bá mi ṣe lọ, ẹ bá mi lú ẹ̀, wọ́n máa ba gbogbo ẹ̀ jẹ́ mọ́ yín lójú ni. Ẹ gbọ́dọ̀ mójútó nǹkan yín fúnra yín. Èmi náà dá àwọn nǹkan díẹ̀ lẹ̀. Mo ní bakery tó ti ṣe bread. Yeah, bí mo ṣe ní bakery tó ti ṣe bread yẹn, bí mo ní bakery tó ti ṣe bread náà ni mo ní ilé olóúnjẹ. Mo ní bí mo ṣe nílé olóúnjẹ, ẹ jẹ́ iṣẹ́ sórí page wa. Bí mo ṣe nílé olóúnjẹ náà ni mo ní school.
Níbí náà?
Ah, mo ní school, mo dẹ̀ ní.
University, college of education, primary and secondary school?
University, nursery, primary, secondary, yeah.
Save your soul náà dàbí?
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni.
But Islam náà nìkan kọ́ bí àbí gbogbo ẹ̀?
Gbogbo ẹ̀ báwo? Wọ́n kọ́.
Islamic school ní ẹ ṣe kéwù nìkan nàbí kéwù kéwèé?
Kéwúkéwé ni o.
Tí gbogbo ọmọ lè wá, Christian, Mùsùlùmí ní everybody.
Bẹ́ẹ̀ ni. Kéwúkéwé ni.
Àbí mùsùlùmí kan ló wà fún, kò sí mọ́ àwọn kìrìsìtẹ́nì?
Christian lè mọ ọmọ ẹ̀wà tó bá mọ wá ní ọmọ kan lẹ́kọ̀ọ́ náà. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
So àwọn kan tí ẹ̀ ń ṣe ní Nàìjíríà ń bí nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ní gbogbo
Mo lè tún máa mú ní anáwọn ilẹ̀ táǹtà ní Lẹ́kì. Mo náwọn ilẹ̀ táǹtà ní Lẹ́kì tí ẹ pa àwọn èèyàn bá wa ra ní estate ń bẹ̀ táwọn èèyàn develop, tá develop lọ́wọ́ ìyẹn ní Lẹ́kì.
Gbogbo àwọn orúkọ tó ń pè nígbà kan yẹn, bó lè ṣe manage ẹ̀wọ̀ Sekiu Shittu gangan?
Ẹ ṣé gbogbo àwọn ebú yẹn?
Ẹgbẹ́ àwọn ebú yẹn, bó lè ṣe manage ẹ̀?
No, normal thing.
Wọ́n lè lómi kan lè wọ depression látara bẹ́ẹ̀.
Èmi tí wọ́n bá bú mi, tó bá mi ní pé táwọn bá ṣe ń bú mi yẹn o ní máa wọ depression, onítọ̀hún yẹn kàn hype mi ni.
Fẹ́ tí gbóníròyìn lọ sí ẹjọ́ rí?
Ṣé yàn?
Oníròyìn yẹn tí ìwọ wọn lọ ní ẹgbẹ́, ah, oníròyìn àjọ mú nǹkan lẹ̀ tó tẹ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí?
Oníròyìn tí mo fẹ́ gbé lọ ilé ẹjọ́, mi fẹ́ dárúkọ, jẹ́ dárúkọ wọn.
Ẹ dárúkọ.
Èèyàn kan parọ́ mọ́ mi BBC. Òun máa ń parọ́ mọ́ mi gbogbo gbà ń tiẹ̀. Láyé tí mo ti mọ̀, máa parọ́ mọ́ mi, kò fi jọ̀wọ́ báyìí, kò sọ̀rọ̀ ló pa mi rí.
Ṣé tí wọ́n bá gbé ọ̀rọ̀ yìí lọ sílé ẹjọ́ ni àbí látàrí
Tó bá ti gbọ́dọ̀ mi lẹ́lẹ́jọ́ bá kàn wọ́n pé ah, mi ní gbà bọ́ yìí, òun ní gbà, kí ló máa ń kí ló ń ṣe, òun nìkan máa kó bá kàn tó máa ń gòbè.
Kò ní túmọ̀ sí.
Ó kàn hype mi ni. Àwọn ẹni tó gbé mi lọ sórí BBC máa tó parọ́ pé ẹ ṣe dáadáa, BBC òyìnbó ni mo fẹ́.
Kọ́ jẹ́ ti Yorùbá.
Tí Yorùbá yóò pè mí tó lóyìnbó, ẹgbẹ́ mi lọ sí CNN. BBC olóyìnbó ni mo fẹ́, tó máa wọ international standard ni o, kò ń ṣe ìbò àwọn local tẹ̀ ṣe shit yẹn o, kò pè mí o. BBC olóyìnbó tó máa sọ òyìnbó lálá o ni mo fẹ́. Àyà máa sọ òyìnbó fúnra wa pé bóyá o, àwọn ẹni tí mò ń bá jà, àwọn tó ń ṣe eléyìí o, they are all ritualist o.
Bọ̀kọ́ táwọn kan sọ ní pé wọ́n ní lẹ́nu lọ́wọ́lọ́wọ́ yìí àbí tábà gbà díẹ̀ sẹ́yìn, ariwo gbà kan yẹn, ẹ̀yin náà lè pè láriwo gbà yẹn lóye mi pé ní dáwà ni wọ́n ní ó dàkú tó tutù. Àbá sáyé sí pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àwọn èdè mímú láwọn wọn lè dì mímú, kò sẹ́tọ́ lè dì mímú kí n má sọ̀rọ̀. Tí o bá yẹ pé bóyá torí pé ẹ wá bá mo ní mo fẹ́ bá yín sọ̀rọ̀ abẹ́ fẹ́, mo ní àwọn ibi iṣẹ́ tá à ń ṣiṣẹ́ lórí lọ́wọ́, àwọn sáìtì wà tẹ́ pé à ń ṣiṣẹ́ lọ́wọ́ ń bẹ̀, ìyẹn ló dì mí mú díẹ̀ ni o. Ànígbà parí bẹ́ẹ̀ bá ti parí sí màá ráyè ariwo tá a pa ẹ̀ lọ.
Ẹ lọ padà.
Àní bẹ́ẹ̀ bú ni.
Kò sí èébú mọ́.
Kò sí èbú, àbẹ́ẹ̀bú, àní bẹ́ẹ̀ bú, torí pé púpọ̀ náà àwọn àfáà wa tá à ń sọ̀rọ̀ wọn, ariwo tá à ń pa gbogbo pé ẹ má ṣe lè mọ, púpọ̀ ní wọ́n ti gẹ́ẹ̀tì kọ́tà sọ pé mẹ́sẹ̀jì ọmọkùnrin jáde láti pass ni pé kò ṣe pé ó fẹ́ fi wá mẹ́kì owó.
Wọ́n la ojú àwọn èèyàn ni.
Ó ń pariwo pé ẹ má ṣe lè mọ, ẹ má ṣe lè mọ, ẹ má ṣe lè mọ. Bí ìkú mọ tó ń ṣe Idrisa, ẹ bá pè Idris sólà yẹn, wọ́n fi kíní ẹ̀já, wọ́n fi ṣe jẹnẹrétọ̀ sọ, jẹnẹrétọ̀ yẹn wọ́n fi charge sólà, wọ́n bá fi charge sólà, ẹ̀ tó wọ́n gbọ́ lórí ẹ̀ tó fi charge sólà. Mo ń la wọ́n ti àwọn àfáwà yẹn ti rí pé ohun tí mo ń pariwo fún lélẹ́yìí, wọ́n ti rí. So àwọn ọ̀dọ́ ló kù, torí pé tí wọ́n bá ṣe, tí wọ́n bá àwọn àfáwà ta pass message fún, àwọn understand wa, àwọn ọ̀dọ́ tó kù tó máa ya wèrè.
Wọ́n sì ń ṣe.
Tó yìí ń ṣe wèrè, tó dáwọn àfáwà wà, eléyìí ò lọ, eléyìí ò lọ, eléyìí ò lọ tó tọ́, torí pé tí tọ́lọ́wọ́n bàbá bọ́lọ́wọ́n ṣe ṣe láyé, àwọn èèyàn kan ọlọ́wọ́n tọ́lọ́wọ́n bá báyìí máa put it, àwọn èèyàn kan máa wà nínú àwọn èèyàn wa tó jẹ́ pé wọ́n máa ṣe mistake, mistake máa wà nínú nǹkan tó ń ṣe, dáwà tó ń ṣe. Ọlọ́run bá máa gbójíṣẹ́ ní pé a máa correct eléyìí. Mi ìsẹ́pọ̀ jíṣẹ́ ni mi ò ẹgẹ́ pẹ̀lú mo sọ.
Ẹnìkan máa wá tálàbí checkmate fún kọ́tà wọn ń ṣe.
Pé eléyìí ò jọ ẹyẹ ilé epo náà, ẹyẹ ilé epo, ẹyẹ ilé epo, ẹyẹ ilé epo, tó bá sì yọ kúrò ńbẹ̀, ó ti dàní. But àwọn ọmọ ọ̀dọ́ yẹn wọ́n gbà ṣèmi tẹ́yìn àbá ẹ̀yìn àfa wa yìí ṣe tẹ́bí gòkè nìyẹn.
Àwọn fẹ́ gòkè.
Tẹ́yìn fi dolówó, tẹ́bí rí jẹ, tẹ́bí rí mu. Ah, àwọn onígbà o, àwọn náà fẹ́ jẹun bẹ̀.
So àwọn ìlókù tẹ fẹ́.
Àwọn ìyẹn ló kù.
Bàbá, kí Ọlọ́run bá ṣàforíjì fún Alájà Rukọ́yà Gawati.
Náà.
Ẹ pàdé ní airport níjọ́ kan àbí ẹ ṣàpàdé àwọn yẹn, kí ni àtẹkọ sí orin? Ẹ sì tún sọ mí kan tààrí tẹ sọ pé bóyá ni Alájà Wasiu Ayinde, bóyá ni wọ́n lè make heaven látàrí orin tó ń kọ.
Bóyá wọ́n lè ṣe kí ni?
Bóyá wọ́n lè make heaven látàrí orin tó ń kọ.
Ẹ fún báwo? Bọ̀dá mi Alhaji Wasiu Ayinde, bọ̀dá mi kankan ni wọ́n confirm.
Tẹ̀sí wọ́n sọ̀rọ̀ dáadáa.
Ah, Mo láìpẹ́ wọn bàjẹ́.
Ìjọba ń gbóni wọn.
Mi ò gbórin o, mo ti gbórin rí.
Ọ̀pọ̀ àwọn ẹ̀gbọ́n mọ́ sí báyìí. Àwọn orin mùsùlùmí ń kọ́ orí táwọn táyé ń kọ́ Mùsùlùmí Adéròmú.
Gbogbo àwọn yẹn, Gbogbo àwọn yẹn.
Àbáyéjídé Àṣàbí. Amọ̀dé Aláwìyé.
Gbogbo àwọn yẹn. Ṣe Saheed Òṣùpá mo bọ̀ ayé orin Islam yẹn sọ̀rọ̀ ẹ̀ bọ̀. Bọ̀dá mi náà ni àlàyé Saheed Òṣùpá, wọ́n máa ń pè mí lára tó máa ń bú mi, tó máa ń bá mi sọ̀rọ̀. Pé o gbọ́dọ̀ wọ ọ̀bọ ìyá ọ̀dọ́ tó kọ̀ náà ni. Ẹ o fẹ́ràn agídí ẹ̀gbọ́n mi, ẹ̀yin náà fẹ́ràn agídí. Ẹ̀yin náà àlàyé Saheed Òṣùpá àwọn náà lágídí. Ẹ̀yin náà lágídí, ẹ máa sọ pé mi lágídí, ẹ fi mílẹ̀. Wọ́n gbọ́ àdìgbò sọ́ọ̀pù já àdìgbò yé jà mọ́, ẹ̀yin náà yé jà mọ́, ẹ̀yin náà fẹ́ràn jọ̀gbọ̀n. Ẹ̀yin náà pé èmi ò jà mọ́ sí.
Òṣùpá ò jà mọ́ báyìí.
Ẹgbẹ́ ọmọ ẹgbẹ́ èmi ò ń jà mọ́, mi ò kíní kan kíní kan. Nígbà tí èmi náà àwọn náà máa bú mi pé èyí jà mọ́, àlẹ́ ẹ̀gbọ́n mi ẹ̀yin náà yé jà mọ́, ẹ̀yin náà jà. Ẹ̀ ń sọ̀rọ̀ nípa àwọn olórin Islam, kò sólórin Islam òṣì náà ń ṣe, kò sí tó ń jó lórí Islam. Gbogbo àwọn tó náà ń kọrin Islam òṣì ni gbogbo wọn ṣe.
Ṣé ní sinmi àbí tẹ́lẹ̀?
Tipẹ́ àná òṣì náà ń ṣe. Tẹ́lẹ̀ wọlé lẹ́sọ̀ láyé ànábì tó ń kọrin wọn lù lójú ayé ànábì.
Bọ́sà eléyìí kọ́ tọ̀lá lè bá dìrú aláì náà mí sẹ́ni Tọ́lù bá dìrú.
Tọ́lù bá dìrú.
Lójú ayé ànábì.
Sallallahu alaihi wasallam. Wọn lọ fi kí ànábì káàbọ̀.
Ẹ wọ́n lùlù tẹ̀lé, wọ́n lùlù, wọ́n ń jó.
Tọ́lá
Ok, ṣẹ́ni story yẹn in fact kẹ́ ntọ́ ló ṣẹlẹ̀ ńjọ́ yẹn lọ́wọ́, ntọ́ ló ṣẹlẹ̀ ńjọ́ yẹn, wọ́n mú ni.
Ihun ni.
Wọ́n mú ni.
Àtòrin tán àti gbogbo ẹ̀.
Wọ́n mú ni. Confirm ni o.
Ó lè bá sùn pọ́pọ́ sí wọn lé ní àbí.
Kó lè dùn nìkíní ẹ wá ní sùúrù.
Náà.
Tẹ bá wá sọ pé wọ́n fi jó pàdé ànábì, wọ́n fi lù pàdé ànábì.
Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam.
Ọ̀rọ̀ láìpẹ́ ní ti gbogbo ayé ń gbọ́.
Bẹ́ẹ̀.
Àbẹ́ẹ̀kọ́ ni.
Àwọn yìí kan ti jẹ́ ìjẹ́ ìpẹ̀lẹ́ wọn bí.
Ẹ lọ tẹ bá lọ fi àmì òye ti gbé sọ̀rọ̀ wà láti pẹ́tipẹ́. Tẹ bá lọ wọ́n fi jó pàdé ànábì, wọ́n fi lù pàdé ànábì, ṣé jó nìkan ló fi pàdé ànábì? Ṣé lù nìkan ló fi pàdé ànábì? Wọ́n fi gbó pàdé ànábì, wọ́n fi ọtí pàdé ànábì, àwọn onítẹ́tẹ́ wá pàdé ànábì, oníṣìnà wá pàdé ànábì, olókòkòrò wá pàdé ànábì.
Sallallahu alaihi wasallam.
Nígbà yẹn wọ́n jó délé ni tó bá jẹ́ bẹ́ẹ̀. Ẹ wá ní pé kí mẹ́rin wá.
Bóyá kò sí gbóngbà náà.
Ẹni kí mẹ́rin wá.
Ẹ̀rí dà.
Kò sí gbó bá ẹni sọ̀rọ̀ ẹni kò sí gbó, ṣé kò sí gbó, kò sí ewé, ok, ewé wọ́n ṣe invent ewé igbó ni. Ewé igbó ti délé ayé, káwọn tó délé ayé igbó ti wù ti pẹ́, igbó ti wù sílẹ̀, àgbàdáwọ̀ èèyàn délé ayé, ayé lọ́pọ̀ ìgbọ́jà máa mú. Ewé ọ̀pẹ mu wọ́n ti wà ní ayé ti pẹ́, abaláyé ni tagbó ṣáájú wa délé ayé. Tagbó, yes, gbogbo nǹkan ṣáájú wa délé ayé, wa ládé last.
Allahu Akbar.
Gbogbo ẹ̀dá gbogbo tọ́lọ̀ ń dá àwọn èèyàn ládé last.
Allahu Akbar.
Ok, ní ìjọ́ tọ́lọ̀ pàdé ànábì yẹn, ìbéèrè tí máa bèèrè lọ́wọ́ àwọn tó ń ṣe pé wọ́n fi jó pàdé ànábì, wọ́n fi lù pàdé ànábì, ṣé níjọ́ yẹn tọ́lọ̀ pàdé ànábì ṣé wọ́n mutí?
Sallallahu alaihi wasallam.
Ṣé àyà Kùránì ti sọ ó ti stop wọn kọ́ máa mutí? Àyà Kùránì ò ti sọ pé kọ́ máa mutí, kò tí ì ní kọ́ máa mu gbó, kò ní kọ́ máa ta tẹ́tẹ́, ẹ tó ṣe ṣìnà kó máa kárí ọ̀ nígbà yẹn, kò tí sọ. Àwọn àyà Kùránì tọ́lọ̀ ti sọ pé ẹ má ṣe lé mọ́, ẹ má ṣe lé mọ́, ẹ má ṣe lé mọ́, kò tí ì délẹ̀ náà. So tẹ bá wọn ní gbó tó wá pàdé àná pé yàrá fúnra rẹ̀ ó bàbá bá ti mọ̀ ààrẹ ni wà á kiri kọ bàbá ti mọ̀ àwọn tó ti sáré àbábá ti wà jábà lọ́lé ilé mi ló wá sùn lẹ́yìn tó ti ṣáyó tó fọkọ lọ́rùn ṣé rọ ni. Sọ fún mi pé kò síjọ yẹn ó yẹ ò pé inú dúdú ló wọlé yàrá táwọn tí mo ti yó wọn lọ bá lọ pé táwọn sọ̀rọ̀ ah àbá ti mọ̀ dáa lọ àdọ́dọ́ wa wà lálẹ́ yìí ó wá sùn àbá wa pé eléyìí ti bàbá tí mo wá eléyìí ti wà ọ̀rẹ́ yìí ó ti wà bá ó ti mu tí ó àdìbà mi ìyóde mi ò yóde lẹ́kùn pé ẹ má lọ sùn lọ́rọ̀ mi bàbá tí mo ọ̀dọ́ mi ẹ má sùn lálẹ́ ṣáyà Kùránì ni kó má mutí gbà yìí.
Mo ti sọ wọn kalẹ̀.
Ọlọ́run ò tí ì sọ pé kó má mutí náà, kò ní kó má mutí. Àwọn tó ta tẹ́tẹ́ tó bá jẹ́ pé Dáìsì wà láyé gbà yìí, wọ́n máa da Dáìsì lọ́wọ́. Òun da sójú kẹ́kẹ́ àtòdé Tó ń da Dáìsì, àwọn tó ń ta káàdì, àwọn ta káàdì, àwọn tó ta lúdò níjọ́ yẹn tó máa dúró dé tó náà máa pa olúrẹ́ ṣé rọ́ ni, ṣé rọ́ ni mo pa ni.
Àwọn dá tiẹ̀ mọ̀.
Àwọn tó ta Dáìsì ń ta Dáìsì lọ́wọ́ ń bẹ̀, àwọn tó ta lúdò wọ́n ta lúdò, àwọn tó ta ayò wọ́n máa ta ayò lọ́wọ́, tó máa kíkù wọ́n máa fi wind away time pé àwọn retí òun dà tó ti bẹ̀ dé ní gbólóhà.
Rasulu ń bọ̀.
Ó ń bọ̀. Àwọn tó ta tẹ́tẹ́ ta tẹ́tẹ́ lọ́wọ́.
Sallallahu alaihi Tọ́tà bá lùlù ń dán yẹn, àsìkò jáàyè náà ni.
Tó pé jọ́ tí àyà Kùránì sọ̀kalẹ̀ pé kó má mọtí mọ́, àgbàrá ọtí ń sàn nígboro Mọ̀dínà bẹ́ẹ̀ ni pé òjò rọ̀.
Allahu Akbar.
Tọ́lọ́run sọ pé kan stop nǹkan mẹ́rin lọ́lọ́run ló abolish ìjọ yẹn tó stop pé kó má ṣe.
Kíni àti kíni?
Ọlọ́run sọ ní Kùránì kẹrin pé Ọlọ́run ní yá ayú alẹ́ náà mọ̀ innamal khamru maisir wal ansabu wal azlamu rijsun min amali Shaitan fajtanibuhu la'allakum tuflihun. Ọlọ́run ní yá ayú alẹ́ náà mọ̀ nù òun pẹ̀lú onígbàgbọ́ òdodo nígbà yẹn nígbà tí ọ̀rọ̀ sọ̀kalẹ̀ o, nígbà táyà yẹn sọ̀kalẹ̀ wọ́n ti ń gbọ́ ọ̀rọ̀ ànábì, ó ti ń yé wọn, ọpọlọ wọn ti sọ̀kalẹ̀, wọ́n ti gbọ́ yé, wọ́n ti bímọ gan wọ́n mutí kírun gbà yẹn. Gbàtà lọ́dún ọmọdé.
Mo tí di mùsùlùmí gbà náà lọ.
Wọ́n ti di mùsùlùmí gbàtà lọ́dún ọmọdé, àwọn tó ti gbà sílámù ti gbà sílámù, wọ́n ti gbà fún, wọ́n ti ń tẹ̀lé, wọ́n dẹ̀ mutí, wọ́n dẹ̀ ń kírun, wọ́n ń tẹ̀lé àwọn bí lọ, wọ́n ń ṣe lọ. Ọlọ́run ti ṣètò àti káńsù kìíní yẹn. Nígbà tó Ọlọ́run ṣètò àti káńsù ẹ̀ wá sọ pé yá àyùwà lẹ́sìn náà àmọ́nú iná mọ́lẹ́ kámúrù any kind of intoxicant. Kò ń ṣe ọtí nìkan o, gbogbo tó bá ń ṣàkì dàsúnì kan ti mú gbó, dàsúnì kan ti mú cocaine, dàsúnì kan ti fi ṣáláńgá sí mú, dàsúnì kan ti mú gọ́ọ̀mù, gbogbo tó bá ti ṣàkì ó wá bọ́ sọ kìíní yẹn intoxicant Ọlọ́run sọ yẹn, ó bẹ̀rẹ̀ sí ẹlẹ́sìn tá à ń mú nísìn, ó bá wí.
nígbà yẹn, Àti mọ̀tẹ́.
Mọ̀tẹ́ bóyá mọ̀ ẹ́ nìní àti gbogbo ọmọ tó mú tó ṣàkì sìn, ó bá gbogbo ẹ̀, ó bá wí.
Ẹ̀tíkẹ́tì gbogbo tó ń ṣe tí ò da ò bá wí sí.
Àwọn tó ń kọrin lónìí kí á ní mẹ́sẹ̀jì
Mo ń bọ̀, mo yìí ń bọ̀. Ọlọ́run wa ní yá ìwà lẹ́sìn náà iná mọ̀lẹ́ka mú any kind of intoxicant. Ẹgbẹ́ Ọlọ́run ti dárúkọ gbogbo tó bá ti ṣá. Ọlọ́run wa ní wàlúwẹ̀ ìzíò tẹ́tẹ́ títa. Dasó wọn ta tẹ́tẹ́ ló tẹ́yà lóbi. Wọ́n ta báyìí, wọ́n pàṣẹ tẹ́tẹ́ lójú ayá lóbi. Wọ́n ta tẹ́tẹ́. Wàlẹ̀ ansọ́wù kọ́ máa lè ẹṣẹ́ wò.
Yẹn wò.
Wàlẹ̀ àsìlámù ká máa ṣe gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀. Àbí àkọlẹ̀ àfa. Ọlọ́wà ní ríjì sunmi àmọ́ ní ṣàìtọ́n. Gbogbo tó ń kà lẹ́yìn gbogbo ẹ̀ lápapọ̀ o. Àwọn àfa àtọ́jẹ sẹ́wọ̀n náà gbọ́ o. Àwọn yẹn kàfárò pé nǹkan ọ̀la ànábì lára òun sọ bẹ́ẹ̀. Ọlọ́run òpònú àfa onírúurú ẹlẹ́bọ̀. Ọlọ́run sọ pé ìmà fortune teller lọ́lọ́run sọ ìmà àwòsùn sọ̀kan. Ò bá fi tẹ̀sùn bá wò wò, ò bá kúkúrú àní kò wá kọ́kọ́ sí kó máa ṣe bẹ́ẹ̀ kó máa yí lọ. Ò bá gbogbo ways ẹ bá léwu gbogbo Ọlọ́run sọ̀rọ̀ in highest level fún wa ni pé gbogbo ọ̀nà tó bá léwu kó máa yẹ sẹ́wọ̀n Ọlọ́run sọ fún ẹ ń bẹ̀ àfọ̀nirọ̀ olè. Ọlọ́run bá wa sọ pé gbogbo method bá léwu kó máa yẹ sẹ́wọ̀n lòun fi ń bá yín sọ̀rọ̀ in highest level lọ́lọ́run fi ń bá gbogbo wa sọ pé àti kò máa yẹ sẹ́wọ̀n gbogbo ọ̀nà àfáà tó ń tẹ yẹpẹ̀.
Tí máa ṣaṣẹ́ ń kọ́ pé mo fa tẹ̀síwá àwọn lọ sùn ẹ̀ tí bá ti pupa àti bá rí funfun.
Àní Irọ́ kò sí tó jọ pé ẹ máa yẹsẹ̀ wò.
Ìyẹn ń kọ́ sà.
Tẹ bá ṣàṣẹ bá wò pé
Bí àwọn ti pẹ́ àkílẹ̀ àwọn olórúkọ tó máa ń pè ní Islam.
Ìsì ara.
Ìsì ara.
Ìsì ara yàtọ̀ yẹn, ọ̀tọ̀ nìyẹn làwọn ìkọ́ wa yẹn yàtọ̀. Ẹ̀rí pupa, ẹ̀rí pupa, ẹ̀rí irọ́ máa ṣàlàyé wọ́n yẹn ṣe ìsì ara fún yín.
Ọ̀yà, bismillah.
Lọ́tọ̀ nìyẹn, ok. Ọlọ́run wá sọ pé kẹ yẹsẹ̀ wò, ẹ máa ṣe oògùn. Ẹ wo nǹkan mẹ́rin tó wá pé kẹ máa ṣe bọ. Ọlọ́run wá ka nǹkan mẹ́rin papọ̀. Ká máa ta tẹ́, kẹ́ máa mutí, kó máa ta tẹ́tẹ́, kó lọ yẹsẹ̀ wò, kó ṣẹ bọ. Ọlọ́run ní rídísùn gbogbo tó ń ká lẹ́yìn omi àmọ́ ní ṣàìtọ́n iṣẹ́ owó èṣù, iṣẹ́ tẹ̀sù èṣù ló gbé lẹ̀.
Gbé dání.
Ọlọ́wọ́ ní fàjísà ìbú ẹ jìnnà sí làálàá kó ń tó fèrè hù kẹ́lẹ́ bá jèrè. Ìwọ àfa àbọ̀dà kó wá dìbò kẹ̀pẹ́ Ọlọ́run kọ́ ló sọ ọ́nù Kùránì kò sábà tó lè tó bẹ̀ ó ti kún làwọn afọ àṣẹlẹ̀ ni ẹ kí la fẹ́ máa fi jẹun, kí la fẹ́ máa fi jẹun ẹ̀tíkẹ́tì la máa fi jẹun. Wọn ọ̀dọ́ náà mi tó fi ń jẹun ju jára rẹ̀ lọ. Tó àbá wálé ní sọ fún ọ pé nǹkan tó ń ṣe ò dáa, ṣó dáa bẹ́ẹ̀, wọ́n fẹ́ balẹ̀ ayé jẹ́. Ìbéèrè wọlé bèrè lọ.
Ọ̀rọ̀ àwọn olórin pé ní ìmọ̀ràn wo lẹ fẹ́ fún wọn?
Wọ́n lè fẹ́ fún wọn torí ọ̀nà ọ̀la nípa olórin ní kọ́lé lá o.
Ọ̀rọ̀ àwọn tó bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀.
Wọ́n ṣe rẹpẹtẹ tọ́lọ́ sì ń gbà fún wọn pẹ̀lú ẹ̀.
Bẹ́ẹ̀ni, ìkọ́nà àwọn olórin sọ ilé ẹjọ́ mẹ́ta yìí, ó ní ọ̀gá gbogbo àwọn olórin ẹni jẹ́ pé òun gbọ́, ó ní ọmọlẹ́yìn èṣù làwọn olórin. Ìkọ́nà àwọn olórin hip hop yẹn ló sọ. Kí ló kọ́ bọ̀bọ̀ nice Òun ló sọ, ó ní ọ̀gá gbogbo àwọn olórin èṣù ni.
Nice, nice.
Ṣàìtọ́n.
Ẹ ọ̀nà òun lọ̀gá àwọn tó ń tẹ́lẹ̀ láti sọ nìyẹn. Nice ló sọ, ó lè lọ́wọ́ fúnra ẹ̀ lọ́wọ́.
Tó ń kọ́ wọn lórin ní àbẹ́mi ló fi jẹ́ bọ́ọ̀sì.
Torí pé tọ́lọ́run ọba ṣe léèwọ̀ ló wà ń bẹ̀. Ẹ máa wo àwọn obìnrin tó bá bọ́ pátá lẹ̀ ṣì jìnlẹ̀ wọn nípa tí mo ní ìsìlámù ní kí ló dé ọfà ìsìlámù kan máa bọ́ ní tí ò bá sí ẹ.
Tí ó bá sì tún gbà á.
Ìjẹ́ kí ló dé ọlọ́mọ sọ́nà ọ̀fẹ́ fún wa pa ni kí ló dé ọ̀fẹ́ fún wa lẹ̀ àmútí àtàtẹ́tẹ́ àṣẹṣìnà àkọ́fẹ́ máa dára wa lára yá kí ayé lóyún ọ̀run ọ̀run sáré lọ kí wọ́n máa kọrin fún wa gbogbo àkọ́ máa ṣe gbogbo ẹ̀ máa lọ. Ọlọ́run wo wàhálà ti pọ̀ jù ẹ pé àwọn ẹ̀kọ́ máa ṣe bẹ́ẹ̀ máa gbẹ Ọlọ́run.
Wọ́n á tún ní sẹ́yìn ní pì Ọlọ́run. Abẹ́ kí n gbọ́ yẹn.
O ti fún wa pàdé náà kí ló dé ẹni bẹ́ẹ̀ lọ àkọsẹ́ òun tí òṣèré òṣèré kí ló fi ń gbàgbọ́ ẹ̀yẹ náà kí ló ṣe ẹ̀ jára ẹ̀ náà ó lè lọ́fẹ̀ẹ́ sínú bandage àwọn máa pìtì mi àwọn wèrè wèrè pìtì mi ọ̀pọ̀ ló pìtì mi pé mi ò mutí, mi ò tàtẹ́tẹ́, mi ò ṣe ṣìnà, mi ò gbégún, mi ò jẹyọ, mi ò jẹ kí wọ́n fi ẹ̀jọ́ ara ẹ̀ wọ́n ọkọ̀ bọ́ọ̀lì láìpẹ́ rẹ̀ ló dé wọ́n gbogbo ọkọ̀ gbogbo ọkọ̀ èrò mi ò bọ́ọ̀lì láìpẹ́ mi ayé tí mo ń jẹ kó ẹni tó parọ́ ariwo ẹ̀ kò jẹ lájẹ kò rí jẹ irú orí tiẹ̀ lòun rò kó ń gbádùn tó bá ti mú wèrè tó mú yẹn tán òun rò kó ìjọba bá kàmẹ́rà àgbà yẹs mo gbogbo àwọn ariwo tí mo pa business mo ṣe ọtí mo ráyè sí mi mo kọ́ ẹ wá lọ gbógun fi wá ká máa jọ gbógun fi ká máa jẹ gbógun fi sórí máa fi ṣe wájú wa á lè máa mu júùsì sí fẹ́ máa wo fíìmù mi jẹ́jẹ́ mi.
Ẹ̀ ń ṣayé náà nìyẹn.
Ayé tó pè mí bàjẹ́.
Ẹ lè máa gbádùn ẹ̀ bẹ́ẹ̀.
Kí ló kàn mí pẹ̀lú ẹ̀sìn tó ráyè ra lọ sí bẹ́ẹ̀ mi ṣe jáde tèmi náà pápá àwọn tèmi oṣù bùrẹ̀ mu aláàjì tó sùn mu àwọn tèmi.
Kò ń ṣe pé ẹ fẹ́ ṣe fàájì iwájú kí ó ya olórin kan kan ara sẹ́ẹ̀tì
Máa sẹ́, máa
Wọ́n máa kọrin fún wa bọ́ sórí Kọrin fún wa máa ṣe ní irọ́.
lórí sẹ́lẹ́sẹ́.
Ẹ wọ́n ẹ fẹ́ràn Wasiu Ayinde.
Bọ̀dá mi ni wọ́n.
Alájà wa ṣeré fún mi. Òṣùpá àbọ̀ wọn lóṣùpá kọrin ọgbọ́n. Ẹ lè Òṣùpá ó yà Ẹni tí orin.
Àlọ́ orin. Àlọ́ orin. Orin Ìsìlámù ní kọ́kọ́ gbogbo orin.
Bí káwọn bá dé sí kan bàdé kan máa ṣàṣìkiri.
Àyà Kùránì tako orin. Àyà Kùránì. Ọlọ́run sọ pé àṣù ara òye tẹ̀lé òun hùn lè gọ̀ òun. Ọlọ́run sọ pé àwọn akọrin o, ẹni tó tẹ̀lé wọn òpónú. Mí ẹni tó ń gbọ́ wọn ọ̀dẹ̀. Afọ́fúngbẹ́ aláìníláàkáyọ̀ ọ̀dẹ̀ ló ń gbórin.
Bàbá.
Gbogbo àwọn mùsùlùmí tó ń gbọ́, gbogbo àwọn mùsùlùmí tó ń gbọ́ orin. Ọlọ́run tó nífẹ̀ẹ́ orin tó ní tí bọ́lá mi wà sọ́yìn bá kí mi, ó máa ń dùn.
Bọ́ẹ̀ kí ń gbọ́. Bọ́ẹ̀ yá ń ṣe.
Ẹ gbọ́ tí mo wí. Tí bọ̀dá mi wọ̀ sọ́yìn tó bá kí mi ó máa dùn gan.
Tí wọ́n bá kì yín àbí tó bá ń kì yín.
Tó bá kí mi ó máa dùn gan.
Wọ́n bá kí àwọn wọ́n ní sáré sí ọmọ dáadáa o, ọmọ dáadáa.
Tọ́rọ́ mọ̀ mí dáadáa. Tọ́rọ́ mọ̀ mí dáadáa. Tó bá kí mi. Tí bá lọ sọ́dọ̀ wọn, tó bá kí mi. Tí bá lọ sọ́dọ̀ wọn, tí ibi náà fún gbogbo àwọn èèyàn sí pé àlejò kan wà. Irọ́ o. Ibi táwọn gómìnà máa ń jókòó sí ni máa ń jókòó sí. Àyè lọ́ba lọ́ba máa ń fi mí sí. Wọn fi mí sáyè ẹ̀ dàpọ̀ mi irọ́ o. Wọ́n máa fi mí sí special pé irọ́ ilé kọjá bẹ́ẹ̀.
Bọ̀tà ṣé dáwà náà ni ó fa gbogbo àjọṣepọ̀ yìí? Kò sẹ́ni tí ẹ fẹ́ tẹ́lẹ̀ rí Sunday Igboho, Àṣàyìndé, MC Olúọmọ, gbogbo wọn láwọn ní ńlá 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 àwọn èèyàn. Ṣé dáwà yìí náà ni àbí ẹ ti mọ̀ wọ́n ní level míì tẹ́lẹ̀?
Èmi àtàwọn kan wà lórí level kan tẹ́tẹ̀lẹ̀.
Tẹ́lẹ̀ àwọn Mustapha ṣe go gbogbo wọn.
Ah, Musa wa wọn ti mi àjọ dàgbà ládùúgbò ni.
Ẹ̀ńtẹ̀tẹ̀jọ́ ọmọ Èkó.
Poli.
Kúnlé àjọ dàgbò mi.
Wow.
Kúnlé. Kọ̀nfàmù lókè tó bímọ akéjẹ tó àfàkẹ́.
Kúnlé Poli.
Gbogbo àwọn àjọ wà láti lẹ̀, àjọ wà títí tí tàbí dàgbà.
Kíní kan táwa ń rìn sísà, àwọn èèyàn lọ sí àdàkùn yàrá fẹ́ láàmú fi ṣe lọ.
Ok.
Àtúmọ̀ kan sí because ọ̀rọ̀ àwọn àti Sunday Igboho, àwọn èèyàn pé àkínú pa wọn kọ́ alẹ́ súnà àtẹlẹ́bọ ẹlẹ́bọ nípa yẹn Sunday Igboho fún kí ló pa yín pọ̀.
Ẹ̀yà kakọ́ bèrè lè lọ́ka tó sọ ti Sunday Igboho. Ní sílẹ̀ yìí báyìí, káwọn bá lọ sí Hajj, oríṣiríṣi náà ni à ń rí. Ẹ̀yin ìfẹ́ sì gbé dání, gbogbo tó bá máa bùsùlámù tó bá máa tako tí yóò jẹ́ mọ́ta tí yóò jẹ́ mọ́tọ́ lọ́n lẹ ká wá lọ kárí ká dì mọ́ ká máa pariwo 100 billion, 500 billion, kí wọ́n máa fi ṣe skit ńbẹ̀, máa lọ dá tiẹ̀ mọ̀, máa ṣe wọ́n máa dá láìsí nínú kàábà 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 sà.
Ẹ bẹ̀rẹ̀ pé ṣé ó dà bí ó dà.
Só dà bí òdà tó tiẹ̀ tọ̀nà ṣé ká mọ̀ ṣe.
Ṣe á rí ni lọ́pọ̀ ẹlòmíì. Ẹ pé show off pé ẹ pé púpọ̀ ọ̀nà tó pa lọ́dẹ̀ mílíọ̀nù náà ló gbé kámẹ́rà báwọn tiẹ̀ pé ẹ má bá mi fídíò ẹ̀.
Ó tọ̀nà ni o, 100 billion ló fẹ́ o.
Ẹ o wa o ló sọ báwọn tiẹ̀ pé púpọ̀ nù wọn. Àwọn ẹlòmíì wà wọn fídíò wọn tó mọ̀ fún fídíò àwọn o.
Ọ̀ ń ṣe.
But púpọ̀ nù àwọn ẹ̀ tó ń pariwo owó lálá àwọn náà gbé kámẹ́rà dání àbáwọn tí wọn náà gbé fún pé bàbá bá fídíò mi kọ́ bá lè ẹ fẹ́ post ẹ̀.
Mo fẹ́ post ẹ̀, á post ẹ̀.
Àwọn yẹn púpọ̀ nù wọn kàn ṣe skit. Kò dáa nínú Islam, rubbish náà ṣe.
Ibo ni kàábà wà, wọ́n láyè àṣẹ ni.
Bẹ́ẹ̀ ni àwọn kan ṣe jagajaga tí wọn ni, wọ́n kàn ṣeré tí wọn ni tí ò da ó takò Islam gbogbo tó ṣe.
Èèyàn mọ̀ ṣe níbi àṣẹ bí.
Wọ́n kàn dẹ́ṣẹ̀ ni o, ẹ̀ṣẹ̀ lásán ló ń dá o, ìyẹn ò yọpọ̀ ní Islam o. N tó ṣe yẹn, ààrẹ mi lọ ní ọdún kábàlà wà yá, ọlọ́mọ àgbàdo àmì ọlọ́wọ́ kò fẹ́ kọ́ báyìí. Ó kàn ń ṣe jagunjagun tiẹ̀ ni. Ìyẹn ò yọpọ̀ nínú mùsùlùmí. Mùsùlùmí ni ọmọ ìyá wa ni. Gbogbo yàrá tó ṣe wọ́n ṣe yàrá tiẹ̀ ni. Àkọ́pẹ́ sákèésì nípa ilé tó ṣe kò nídìí ẹ̀ náà. Torí pé Ọlọ́run sọ pé tẹ bá fẹ́ béèrè kan lọ́wọ́ òun, Ọlọ́run ní ìdí wúrọ́bà kún tàdọ́ rùhán wà kú fúyàtàn iná wúlá yóò hí bùlẹ̀ mọ̀tẹ́dì. Ọlọ́run ní ẹ̀pọ̀ wọn Ọlọ́run ọba jẹ́jẹ́ bẹ́ẹ̀ tọrọ kọ́ lọ́wọ́ Ọlọ́run. Tí bá níjọ owó ń sè pé àwọn ọmọ búrókì mo níjọ owó, mo ṣe wà ní búrókì báyìí, tí wàá ní mo níjọ owó, Ọlọ́run máa fẹ́ gbọ́ owó lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ní ẹ̀pọ̀ wọn Ọlọ́run ọba jẹ́jẹ́
Yóò sì dáhùn.
níbi tó pamọ́ tó kó dẹ̀ Ọlọ́run bóyá lórí sùjúdù Ọlọ́run ṣe báyìí fún mi, mo nídìí kọ́ báyìí. Ọlọ́run ní iná wúlá yóò hí bùlẹ̀ mọ̀tẹ́dì. Òun ò nífẹ̀ẹ́ sáwọn ẹni tó kọjá ẹnu àlà. Ọlọ́wọ́ bí àwọn brọ́dà wa lórí TikTok máa lọ yàrá yàrá náà òṣì ló ń ṣe. Mi ò kàn dẹ́mu wọn o, òṣì náà wọ́n ń ṣe, ọmọ ìṣòṣì tí wọ́n ní o. Ọlọ́run náà ò nífẹ̀ẹ́ sí àwọn tó kọ tó ń ṣe irú ẹ̀. Ó kọ́ yín bẹ́ẹ̀ ṣe máa bẹ̀rù ẹ pò wọn Ọlọ́run ọba ní pípamọ́ àti jẹ́jẹ́. Iná òun láyò híbùlì mùtẹ̀dí. Òun ò nífẹ̀ẹ́ sáwọn tó kọjá ẹnu àlà. Òun ló sọ bẹ́ẹ̀, ṣé gbogbo Kùránì kọ́ máa yọ̀rọ̀ kúrò Kùránì pé kò sí bẹ̀. Ó ní tọrọ kọ lọ́wọ́ ẹ pò wọn Ọlọ́run ọba jẹ́jẹ́ àti ní pípamọ́.
Ṣùgbọ́n àsàlátù tá à ń lọ, a máa ń ṣàdúrà, àdúrà, a máa ṣàdúrà.
Gbàdúrà báyọ̀ báyọ̀ ní church. Àbí?
Bẹ́ẹ̀ni.
Àwọn àfáà yìí tó dá sàlátù lẹ̀. Àwọn àfáà wa tó dá sàlátù lẹ̀. Sáwọn tó dá sàlátù lẹ̀ yẹn, sáwọn mi lò dálẹ̀. Sáwọn mi lò dálẹ̀ pé eléyìí báyìí kẹ́sẹ̀ máa ṣe. Ara ń tàn tí a láti sọ fún wọn yẹn pé ẹ̀yin àfáà tẹ dá sàlátù lẹ̀ tẹ́ ń pariwo, tẹ́ máa pariwo gbòò kò lọ. Ànábì Ọlọ́run sọ pé ìdíkú rọ́bà kún tàdọ̀ òrùhán wà kú fúyàtàn iná wúláyò híbùlẹ̀ mọ̀tẹ́dì. Òun Ọlọ́run ọba, Ọlọ́run ní ẹ̀pọ̀ òun Ọlọ́run ọba jẹ́ ní pípamọ́, ẹ wá pọ̀ òun Ọlọ́run ọba jẹ́ jẹ́. Iná wúláyò híbùlẹ̀ mọ̀tẹ́dì. Òun ò nífẹ̀ẹ́ sẹ́yìn tẹ́ ń kọjá ẹnu àlà, tẹ́ máa pariwo Ọlọ́run gbọ́, tẹ́ máa kí ló ṣe yìí?
Ṣùgbọ́n nílànà ẹ̀sìn Islam pé kásàsàlátù bá nàbí mọ̀ọ́mọ̀.
Ẹ̀hẹ́n.
Ní pé ààrẹ náà láti lọ sásàlátù pé kásàsàlátù.
Ṣé ó ní bàtẹ́ bá lọ sásàlátù kẹtọ́ lọ sàsàlátù?
Ẹ̀ẹ́n bí àtàbá ti kóra jọ pọ̀ kájọ yin pé kájọ yin Ọlọ́run kásàsàlátù bá nàbí mọ̀ọ́mọ̀.
Bóyá ẹ rò ó. Mo mi ò ní òkè bá ṣe wá sí ẹ mọ̀ pé a ní plan. Bá a fẹ́ sàsàlátù fún àwọn bíbí báyìí sí. Gbogbo àwa kọ̀ wá fún nǹkan míì láàrin ara wa lórí bóyá nìkan ní ìjọba ṣe ń sìn wá ní ẹ̀jẹ̀ sàsàlátù fún àwọn ọmọ ká tọrọ ìkẹ́ àti ìkẹ́ fún kọ́lọ́ bá wa ṣe.
Sallallahu alaihi wasallam.
Bóyá yẹn sallallahu alaihi wasallam bóyá wa tọrọ àṣàṣàlátù fún àṣàdúrà fún kọ́lọ́ bá wa kẹ́kọ̀ọ́ gẹ̀. Lára yìí tẹ̀yìn dálẹ̀ yẹn pé ká wá kóra yín jọ ká máa gbé màjá múrọ̀ sùúrù láì.
Láyé láyé tásà sùn.
Àwọn àfáà fẹ́ pa owó. Ó yẹ kọ́kọ́ yín bọ́ ṣe ń sàṣàlátù. Ókè bẹ́ẹ̀ ṣe wà yìí, àfáà sàṣàlátù. Ẹ̀sìn mọ́nà, àbẹ́ kìí sàṣàlátù. Ẹ̀rẹ́ rí ẹ̀yin àfáà wa tàbí ṣe bá sàṣàlátù àbẹ̀kẹ̀.
Aláwàsíù.
Ó yẹ àṣàlátù wò lànà mi ní kẹ́ ṣe ẹ máa wò lọ́wọ́.
Sallallahu alaihi wasallam. Oya.
Àbá mi tó àṣọ.
Ẹ̀wọ̀n náà èwo lẹ máa ń kà. Ẹ máa wọ ẹ máa wọ ẹ̀wọ̀ àṣẹ ìsáàmù ti dé o. Ẹ ṣe àṣàlátù táwọn bí gbé lẹ̀.
Gbogbo ni àbá alásàlátù.
Ẹ̀yẹ̀ yàn àbá alásàlátù rẹ o. Àsàlátù wo lànà bí ṣe làwọn sáré lànà bí ní ẹ máa ṣe. Torí pé jọ́ tí àyà Ọlọ́run ní Ọlọ́run sọ pé inna Allaha wa malaikatahu yusalluna ala nabi ya ayyuhal ladhina amanu sallu alayhi wa sallimu taslima.
Taslima.
Àyà yẹn sọ̀kalẹ̀. Àwọn sàbí àwọn bíi lọ bá nàbí mọ́mọ́ sọlọ́ lọ sọ pé àti mọ̀ bá ṣe máa ń kí ẹ̀, àti mọ̀ bá ṣe máa ń Ọlọ́run tó wá sọ ayà à ń kí a máa ń ṣe kí ni pé Ọlọ́run tó gbé lẹ́yìn.
Sallallahu alaihi wasallam.
Wọ́n ní ya Rasulullah kayfa nusalli alayhi. Ìwọ àlọ́ bí báwo la ṣe máa ṣàṣàlátù fún ẹ tọ́lọ́run sọ yìí báwo la máa ṣe kò yé wa. Ànábì kan mọ̀, ànábì wa mọ̀ kò mọ̀ bá ṣe máa ṣàṣàlátù fún.
Sallallahu alaihi wasallam.
Màláíkà Jùbìrìlù ló wá kọ́ ànábì lásàlátù, ló wá fún ànábì pé eléyìí báyìí wọ́n ṣe máa ṣe. Èwo ni àwọn afáyín kọ́ yín? Mo fẹ́ bọ̀.
Àṣà àmàṣà ní.
Ẹ má ṣe dábàá ooo ah ó yá fẹ́ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ wọ̀nyí ẹ bá pass mi ní sọ̀rọ̀ fún yín sọ̀rọ̀ tó bẹ̀rẹ̀ mí àṣẹ wọn ṣe.
Allahumma salli ala.
Àmì mọ́.
Ah ẹ wọ́n lọ ìṣẹ́ pàwọn àfáà yín wọ́n mislead yín. Ẹ má pa kámẹ́rà o, ẹ má pa kámẹ́rà o, ẹ má pa kámẹ́rà o, ẹ má pa kámẹ́rà o.
Ojú
Èwo làwọn àfáà yín kọ́ yín? Sọ̀rọ̀ àti fàájì wọn sọ̀rọ̀ àti fàájì ṣe. Ẹ ṣe.
Àmàṣà bá ti.
ọwọ́ ẹ̀
A máa ń kọ́ lórí gan. Aláwọ̀
èyí ló láti lè wọ́n fi kàwé kájọ lè wọ́n sàbákà ọ̀yà.
dáàtẹ̀ gbọ́dọ̀ àṣà bá ti yẹn ló tún kọ́ lórí jù.
Ok, ẹ mọ sọ̀rọ̀ àti fàájì. Ṣé bàbá lọ́dún wọn mú gbọ́ sọ̀rọ̀ àti fàájì yẹn? Challenge ìwọ àfáà pátá wá ní pọ́ǹkì ẹ̀. Mo tó challenge fún àfáà yín, àfáà yín tó bá yẹ sàlátù, mo tó challenge fún ọ. Àwọn ànábì mọ́mọ́ gbọ́ sọ̀rọ̀ àti fàájì rí.
Sallallahu alaihi wasallam.
Mo fẹ́ kẹ́kọ̀ọ́ mi kẹ́ ẹni ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ànábì Muhammad bọ́ sàtú fàtí.
Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam kò gbọ́ sọ̀rọ̀ àti fàájì rí, kò gbọ́ rí. Lápèjúwe bẹ́ẹ̀ ṣe wà yìí, ànábì Muhammad tọ́lọ̀ wọn bá ránṣẹ́ àbọ̀kọ́ Ọlọ́run sí wa ni sallallahu alaihi wasallam, ó kọ́ wa pé lẹ́yìn ní kẹ́ máa ṣe, ó mú ìta máa ṣe, ó gbé lẹ̀, ẹ̀yin wá dé, ẹ̀ wá lélẹ̀ lẹ́yìn gbé dání, eléyìí lẹ́ máa ṣe.
Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam.
Ṣé títí tí àwọn àfa wa gbé lẹ̀ lẹ́ máa tẹ̀lé nàbí tànàbí?
Sallallahu alaihi
Ànábì Muhammad kọ́ wa sọ̀rọ̀ àtúbùrà ní yà, màláíkà Jùbìrìlù ló wá kọ́, màláíkà ló wá kọ́, màláíkà tó wá kọ́ yẹn sọ̀rọ̀ àtúbùrà níyà ẹ̀ wá yìí ni látọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run ló fún Jùbìrìlù kó wá kànáà bí wá yìí ni sọ̀rọ̀ àtúbùrà níyà.
wasallam. Alayhi salatu wasallam.
Ẹni tó bá kírun tí ò bá ṣiṣẹ́ kò nírun. Lórí ìrun tẹ́ bá ṣàtà dandan ni kẹ́ ṣe sọ̀rọ̀ àtúbùrà níyà, dandan ni fún yín. Tí a bá ṣe nírun gbogbo orin tẹ́ yín valid ni kò valid. Ẹ ọ̀gá àbí mo ti di ẹ̀rọ àwọn ẹ̀rọ sáré títù ha yóò bá bọ̀yà láyà rẹ̀ lára àwọn tó bá dá wà lálẹ́ nìyẹn. Òṣèlú ní ní òun láti sọ̀tọ̀ yìí tó bá ṣe sọ̀rọ̀ àtúbùrà níyà, sọ̀rọ̀ àtúbùrà níyà ṣe ọgbà tí ò sí ń bẹ̀. Mo fún yín ní gbàtẹ́ ń bọ̀ ní tẹ́lẹ̀ ń bọ̀ lọ́dọ̀ gbàtẹ́ wáyé káàkiri nísìn. Mo fún yín ládẹ́sì lẹ́mi kí wá yọ nọ́mbà bẹ̀ kó kí fi nọ́mbà bò mí sí níbo lẹ máa lọ.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ló ṣe rí. Ẹ lọ sí báǹkì, wọ́n fún yín ní bank card, wọ́n fún yín ní 4 pin number fún pin number ẹ̀. Ẹ wá wò pé wọ́n fún yín ní 1 2 3 4 5 pé pin number káàdì yín rè o. Ẹ wá wò pé 1 2 3 4 5 ẹ mo lè gbé 4 síwájú kí n fi 1 sẹ́yìn kí n ṣe báyìí kí ló máa ṣe káàdì yìí.
Wọ́n blọ́ọ̀kì ẹ̀yìn. Wọ́n yẹ lẹ́ẹ̀mẹ́ta wọ́n blọ́ọ̀kì ẹ̀dàmú.
Ọmọ blọọkì káàdì lẹ́ẹ̀mẹ́ta, ọmọ blọọkì bẹ́ẹ̀ lọ̀rọ̀ wá ṣe rí. Wọ́n jẹ́ pé Ọlọ́run wà máa ta kó mo lọ sùúrù fakusúhù gbogbo táwọn ọmọ bá ti fún yín o ẹgbàá mú ànábì fún wa kan àjùlẹ̀ àwa gbá ìtẹ́lómi fún wa mú ìyẹn làwa gbé sórí. Ṣé tàbá wá ṣàdúrà ń tẹ́lómi máa fi ṣàdúrà ṣàdúrà tàbí òní gbà ní ẹnu ti bẹ̀rẹ̀ ọ̀bẹ̀rẹ̀ Ọlọ́run gbàdọ̀ wọ́ Ọlọ́run ó dàgbà pé gbọ́dọ̀ gbà akọ̀wọ̀ tí wọ́n sì wọ́ jẹ́ pẹ́ bẹ́ẹ̀ jáde tó lọ́ba tó tí wọ́n sì wọ̀ tí wọ́n sì pé mo ti bẹ̀rẹ̀ mo ti kírun mo gbà wẹ̀ mo ti bẹ̀ wọ́ àwọn wò báyìí pé mo ní kí n gbà bẹ́ẹ̀ o oníṣẹ̀ṣe ẹ kí n lọ sí akọ̀wọ̀ pé ẹni Òṣùgbó jẹ́ kẹ́ lóṣùgbó lọ akọ̀ sáré kẹlẹ́ àwọn Òṣùgbó lọ nítorí pé kò ṣe tọ́lọ́hún sọ tí ọba ṣàṣàlá tó fara bí Muhammad gbogbo àdúrà tó bá ń ṣe tó pé ẹ tọrọ àlùbáríkà fara mọ́ ọlọ́ba àfọlá àlùbáríkà bóńtọ̀ mi ò lálùbáríkà lára Ọlọ́run máa increase àlùbáríkà tó ń ṣe fara bí Muhammad tí ò bá lówó lọ́wọ́ Ọlọ́run máa fún tán lówó àsàlátù ló máa ṣe tí ọba ṣàṣàlátù fara bí gbogbo tó fẹ́ Ọlọ́run máa fún èwo ló ń ṣe èwo ló máa ṣe ṣé sàlátù fàtì gbogbo ẹ tó ṣe sàlátù fàtì òṣì náà ṣe kó bá dáwọn afáwọn àgbà náà ṣe òṣì náà ṣe tó dáwọn ọmọ àná mọ́ kọ wa mi ìbéèrè fún wọn sọ àná sì náà ń ṣe
Akọ̀ bẹ́ẹ̀ ni. Sallallahu. Ẹ wọ́n ní bí èbú.
Gbogbo ẹni tó ṣe sàtú fàtí.
òṣì náà ṣe ṣé àná mi ló gbé lẹ̀ àná mi ni mọ́ àmìlà àmàlà lẹ́sàlẹ̀ amúnà fọwọ́ rọ́dù ẹnikẹ́ni tó bá ṣiṣẹ́ kan ọ̀rọ̀ àná mi mọ̀ kó ti fún yín o àná mi ni mọ́ àmìlà àmàlà ẹnikẹ́ni tó bá ṣiṣẹ́ kan lẹ́sàlẹ̀ amúnà tí ò sáṣẹ wá ń bẹ̀ àṣẹ ta ni òun àṣẹ Ọlọ́run tọrọ Ọlọ́run ọba àṣẹ Ọlọ́run àṣẹ ànábì tí ò tó mú wọ́tọ̀ ráìsì onítọ̀ kó ṣe fọwọ́ àrọ́dù a máa já padà fún ni àdàlù gbá ẹ̀ pé pépà tiẹ̀
Sallallahu alaihi wasallam. Bàbá.
òṣì mọ̀ ń bọ̀ ànábì tún ní mọ́n àmìlà àmàlà àbí mọ́n àdásà fi amúrìnà àzà mọ́n lẹ́sà nínú fọwọ́ àrọ́dù àbá lọ́kà fúnra ẹ̀ Ó gbọ́yé wá dá sàlátù rẹ̀ oṣù lóṣù náà.
Àwọn àti àwọn akẹ́lẹ́ lọ kàmúra yín. So now ọ̀rọ̀ àjọṣepọ̀ yẹn àti Sunday Igboho tá bá fẹ́ ṣe ìlọ àwọn lọlé wa.
Náà.
Kí ni àjọṣepọ̀ yẹn àti olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Àmọ́jàsọ́lá Ìgbòho Ṣàbàbà Dámì? Kí ni àjọṣepọ̀ yín, bó lè ṣe pàdé?
Ẹ ṣe Sunday Igboho, wọ́n jẹ́yàn dáadáa sí mi láti ilẹ̀ nígbà tí àwà lọ́mọ táwa lọ́mọ orí títì.
Lẹ́tì mọ̀ wọ́n.
Bẹ́ẹ̀ ni, wọ́n wá jẹ́yàn dáadáa pé àyọ̀ ọmọ yẹn má ṣe báyìí, má ṣe báyìí, tí tèmi náà fi wá yí padà, tí mo fi wá di ẹni tó ń gbìyànjú àti tẹ̀lé tọ́lọ́run. Ẹgbẹ́ ìdẹ́wò pa ọmọ yìí ah true that ariwo tá à ń pa, ẹgbẹ́ náà fi wá pé mi ò tí bẹ̀rẹ̀ wá sí, mo ti mọ̀ ṣe Sunday Igboho rí rárá rárá rárá, mi ò tí bẹ̀rẹ̀ wá sí. So ẹgbẹ́ ìfowó wá pé wọ́n mọ yìí tó ń pariwo ariwo yìí tó ń ṣe.
Ẹ bọ̀ Christian làwọn mùsùlùmí lẹ́yìn.
Ṣe Sunday Igboho ń lọ ṣọ́ọ̀ṣì.
Ẹni
Wọ́n tún nígbàgbọ́ ní ìṣẹ̀ṣe.
Ẹ gbàgbọ́ ní ìṣẹ̀ṣe.
ẹ̀ ti bẹ̀rẹ̀ wá sí dára tẹ fi mọ Sunday Igboho.
Ẹ̀hẹ́.
Really?
Ẹ̀ nà.
Wow. Yeah.
Ẹni pé ṣe Sunday Igboho lọ ṣọ́ọ̀ṣì, tí ṣe Sunday Igboho bá bímọ, àwọn afáàlú sọmọ lórúkọ.
But
Ah.
Àwọn afáàlú sọmọ lórúkọ náà.
Wọ́n nígbàgbọ́ nínú ìṣẹ̀ṣe, wọ́n nígbàgbọ́ nínú ìṣẹ̀ṣe dáadáa.
Ṣe Sunday Igboho, ṣe Sunday Igboho máa ń ṣe oògùn.
Bẹ́ẹ̀.
Ẹ̀yin ò sì fẹ́ràn oògùn.
Wọ́n máa ń ṣe oògùn.
Ẹ̀yin sì gbàgbọ́ ní ogun tí
Ẹ kí ló wá fàdé ṣe pẹ̀lú àti wọn tó fi dánmọ́ná bẹ́ẹ̀?
Èmi máa ń ṣe wá sí.
olóògùn àti oníwàásí
Bó lè jọra wọn.
Tó yẹ kó papọ̀ kò jọmọ́ra wọn àbí.
kò tiẹ̀ yẹ rárá.
Bàbá ànábì wa Muhammad, bàbá ànábì Muhammad àbí bàbá bàbá àtàwọn ọ̀pọ̀ ẹ̀ olóògùn ni wọ́n.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Torí pé olóògùn yẹn, ṣé àjọṣe ìjọmọnìyàn ṣé ó bàjẹ́ láàrin wọn? Kò bàjẹ́. Wọ́n á máa ṣe wáàsí fún wọn pé eléyìí ò dáa, ẹ má ṣe eléyìí, eléyìí ló dáa.
Kò sì dìjà bí?
Nínú òdìjà báwo? Torí pé mo ní understanding tí màá fi bá wọn sọ pé eléyìí ò dáa. Àdàfà wo fi lẹ́yà yìí, èmi ìlú ẹbú mi fi lẹ́yà yìí.
Mo lo ẹbú mi.
Mo ń lu ẹbú lọ, mo ń lu ẹbú mi lọ. Àìmọye ìgbà mo ti gbé sí Sunday Igboho wá sọ̀rọ̀ láìpẹ́ sífù eléyìí tẹ̀ ń ṣe yìí kò lọ. Wọn ni àbá fìmílẹ̀ fìmílẹ̀ kíríkọ tí máa ń pọ̀ wọn sákèsí pé gbogbo eléyìí tẹ̀ ń ṣe yìí kò lọ. Nọ́mbà 1 rẹ̀ tó kọ́kọ́ bú sí Sunday Igboho lórí online lórí gbérí ọdẹ wọn, èmi ni. Nígbà táwọn ọlọ́pàá tó fẹ́ mú wọn, táwọn DSS tó wá nìbàdàn lọ́dọ̀ wọn, èmi mo pa pé ṣe Sunday Igboho wo gbérí ọdẹ ṣe Sunday Igboho wà láwọn DSS.
Nìbàdàn.
Ṣe Sunday Igboho rántí gbàdá ọlọ́pàá dé, wọ́n ju gbérí ọdẹ lẹ́wọ̀n sálọ. Ṣe bẹ́ẹ̀ gbọ́n mi ni wọ́n sọ lódò nínú gbérí ọdẹ ṣe Sunday Igboho dìjàmbá wo?
Kò sì dìjà.
Ṣé DSS ò gbé lọ ni? Ṣé DSS ò gbé gbérí ọdẹ ẹ̀gbọ́n mi lọ ni? Àánú Ọlọ́run ló yọ ẹ̀gbọ́n mi jáde ní nǹkan kan fi ṣẹlẹ̀ sí wọn. Kò ṣe
Kò ṣoògùn yẹn.
Wọ́n lè gbé àwọn kan lè gbé náà lò.
kò ń ṣoògùn, àánú Ọlọ́run, àánú Ọlọ́run fi yọ wọn pé ẹ ní ṣe kọ́kọ́ fún, torí pé àwọn DSS yẹn sọ̀rọ̀ ní gbogbo àdúgbò wọn.
Ṣíṣe sì kù fún ọ.
DSS tó di tó gèsè Ìbàdàn ó di pa, wọ́n wà lọ di ọjọ́ pa, mọ́tò kọ̀ọ̀kan ò lè gba orí express kọjá wọn torí sí Sunday Igboho.
Nítorí Sunday Igboho.
Wọ́n di gbogbo everywhere, wọ́n bá sọ̀rọ̀ ní gbogbo àdúgbò. Báwo ló ní náà ṣe fẹ́ kọjá?
Ó sì lọ.
Ó dẹ̀ lọ.
Ìgbé nìyẹn.
Ẹ wá ní òṣoògùn bàbá. Ẹ ní òṣoògùn.
Abẹ́rẹ́ gbọ̀ngàn.
Wọ́n á gbọ́ pé wọn ò bá Sunday Igboho lé.
Wọ́n wà lé.
Wọn náà bá wọn níbọ̀ tó lè gbé.
Ẹgbẹ́.
Ẹ wá ní òṣoògùn.
Mi ò sọ pé kò sọ́gùn, àlóògùn wà, ẹ tó máa ń ṣe lára ẹ tó náà sóògùn. Dájúdájú àwọn tó lọ bẹ̀yẹn náà tó bá pèsè Sunday Igboho lóògùn, oògùn tí ṣe Sunday Igboho lò yẹn ló mú àwọn yẹn. Ẹ gbọ́n tí mo sọ yẹn, oògùn ràn àwọn ẹni tó lọ yẹn náà tó gbọ́ gbàdá náà lọ bẹ̀ wọ́n gbà babaláwo.
Àgbọ́yé.
Mo gbọ́ pé
Bẹ́ẹ̀ ni àwọn gbọ́.
Wọ́n gbé àwọn náà gbọ́ bẹ́ẹ̀.
mo gbọ́ pé àwọn náà gbọ́ babaláwo wa bàbá àjọ sàṣà wọn kò ní rọra wọn. Tí Sunday Igboho sọ pé bọ̀bọ̀ làbùtọ̀ ń wò fírífírí lójú rí.
Ẹ pọ̀ bàbá.
Ẹ bá ní pọ̀fọ̀, ẹ bá láfa pọ̀fọ̀.
Mi ò pọ̀fọ̀ inú fíìmù láti gbọ́. Mi ò pọ̀fọ̀ ẹ̀ tó bá sọ lẹ́kọ̀ọ́ bá sọ ìmìnà jẹ́ mi ò lẹ́nu mi ò pẹ́ lẹ́kọ̀ọ́ inú fíìmù ti gbọ́.
Bóyá àgbẹ̀ gbọ́ lẹ́kọ̀ọ́ ń gbà yẹn.
Àwọn ògògó náà ẹnu ẹ̀ gbọ́ àwọn ìkàkọ́ ni.
Àwọn bọ̀bọ̀ làbùtọ̀ wò fírífírí àbí fírífírí lójú rí.
Fífi lójú rí bọ̀bọ̀ làgùtà wò.
Bóyá òun ní ṣe Sunday Igboho lọ pé ẹ máa bóyá òun ẹ máa wò mí, ẹ máa rí mi. Bóyá òun ní ṣe Sunday Igboho lò fún wọn. Torókùn wọn máa jọ rọra wọn. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Tí ṣe Sunday Igboho bá sáré wọlé lọ bá kíníkan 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 bọ̀bọ̀ làbùtọ̀ wò ẹ bóyá òun ní ṣe Sunday Igboho lò fún wọn, bóyá torí pé wọ́n sọ̀rọ̀ àǹdí ibẹ̀ kò rújú.
Ọ̀fẹ́ gbé pa, ọ̀fẹ́ gbé pa.
Tó ọ̀rọ̀ ẹlẹ́kọ̀ọ́ o.
Àgbọ́yé sà, àgbọ́yé.
Wọ́n ti gbogbo àdúgbò pa. Báwo ni ṣe Sunday Igboho ṣe lọ mọ́ wọn lára? Ṣe bọ́ káwọn àwọn tó kù wọ́n rí wọn mú? Wáyé báwo ni ṣe Sunday Igboho mú? Sáwọn kí lórúkọ ẹ̀? Sáwọn DSS gbàgbọ́dé ni sọ fún ṣé ṣe Sunday Igboho bribe àwọn DSS ni? Ṣé ṣe Sunday Igboho bribe àwọn DSS ni? Náà fi ní ṣe Sunday Igboho fi lọ.
Láàrin gbogbo wọn.
Ẹ mọ̀ pé Ànábì Ìsá alayhi salatu wassalam sóun náà bribe àwọn Roman soldier lọ́nà fi gbé sára kúrò láàrin wọn ni. Ẹ tó bribe wọn ni. Ọlọ́run wàkọ́lì wọ́n sọ lẹ́nu wọn inna ọ̀kọ̀tà iná Ìsá bùn Mọ̀ríyámọ̀ Rasulullah. Àwọn pa Ìsá ọmọ Mọ̀ríyámọ̀ òjíṣẹ́ Ọlọ́run. Ọlọ́run wá ní wà mọ́ kọ́tà lúhù wọn ò pa ó wà mọ́ sọ́là búhù ọ̀rẹ́ kọ́ bá gbélé bù. Ọlọ́run ní wà lákìí sùn bí aláwọ̀. Ọlọ́run ní àdàrú mọ́ wọn lójú. Ọlọ́run ní wà inna tẹ́lá fún fi ìlà fi ṣàkè mí ni o. Ọlọ́run náà wọn tó sọ̀rọ̀ nípa ẹ̀ wọn ní mú àmọ̀dájú lórí ẹ̀. Ọlọ́run làfi ṣàkè ọwọ́ àwọn yẹn méjì. Ọlọ́run wọn ní mọ́ aláwọ̀ bí wọn ní mú àmọ̀dájú lórí ẹ̀ ìlà tìbá zan. Wọn kàn follow conjecture pé kí ló àbá àbá mọ̀tà àbá kí ló kọ́ yìí?
Àfọwọ́sùn.
Kọ́sìm.
Àbá mi kí lẹ gbọ́ pa ẹ̀? Mi náà gbọ́ pé wọ́n ló gbà mú sí pé nígbà tó wá ṣe báyìí wá ṣe báyìí. Ẹ àbá kí lẹ náà gbọ́?
Àbá Taofik.
Ọ̀rọ̀ wọn gbé àbá kí lẹ gbọ́? Ìyá wa kí ló kọ́ yìí?
Alájà wíbá.
Ayé wọn kí lẹ náà gbọ́?
Alájà tó yìí.
Ayé kí lẹ náà gbọ́? Ele Wọ́n gbọ́ pé mo sọ pé ní gbogbo wọn sọ, kò sẹ́ni sọ pé yes, mo wà bẹ́ẹ̀, mo rí kọ́ bẹ́ẹ̀ tó ṣẹlẹ̀ sí. Kò sí, ẹ lọ́wọ́, kò síbi kan tí ẹ̀kọ́ sọ pé yes, òun kàn fáwọn Bíbélì.
Ṣùgbọ́n wọ́n ní Jésù gòkè lọ ni.
Ẹ mò ń bọ̀, mò ń bọ̀, mi ń ka Kùránì lọ́wọ́ ẹ̀.
Inshallah, inshallah, bismillah.
Ọlọ́run ní ilà tí bá zan àdàmọ́ gbogbo ọkọ̀ fọ́lọ́.
Wí agbọ́ gbígbọ́ yìí sọ yìí.
Wí yìí ni Ọlọ́run wa sọ̀rọ̀ pé bánúrọ̀ fáwọn lọ́wọ́ ilé, Ọlọ́run ń gbé lọ sọ́mọ́ ni wa kana Allahu azizan hakima. Ọlọ́run ní òun tó lóun Ọlọ́run ọba o, ọba ọlọ́rọ̀ lòun, al-azizu al-hakim, ọba ọlọ́gbọ́n lòun Ọlọ́run láti gbé wọn ò rí mú wọn, gbogbo wọn ó dààmú ọ lójú. Nígbà tó dààmú ọ lójú, bóyá àwọn èèyàn sá ní owó tó ti gbà nù, ṣé tó bribe àwọn ọmọ sọjà ni pé àwọn màláíkà ti di ẹjọ́ gbé mi, ẹ má jọ mú mi. Ṣé ṣe Sunday Igboho náà bribe àwọn DSS ni? Wọ́n bí ṣé ṣe Sunday Igboho bribe yìí ni? Oògùn tẹ́jọ́ ń lò bẹ́ẹ̀, àwọn DSS náà lo oògùn ní pẹ̀lú Sunday Igboho, oògùn wájú oògùn lọ.
Báyà manage wọn, báwo ṣe manage Báwo ṣe manage ara yẹn méjì?
Ọkọ̀ sara yín lẹ jẹ́.
Ṣé màá ṣe Sunday Igboho?
Ẹ bájọṣepọ̀ ṣe dán mọ́rán.
Báwo ṣe manage ara yín?
Ṣe Sunday wọ́n fi ọ̀rọ̀ pamọ́ pé kí nǹkan báyìí ṣẹlẹ̀, mo ń ṣe iṣẹ́ kan lọ́wọ́, ẹ bá mi ẹjọ́, ẹ bá mi pé gómìnà ọ̀nà bíbáyìí, mo fẹ́ ṣe kó báyìí wọn, àwọn boys wọn fẹ́ gbà láti state báyìí báyìí, ẹ bá pe gómìnà, òkè òkè bẹ́ẹ̀ pé wọ́n á dẹ̀ pe gómìnà, wọn á ní tó bá sórí fóònù, wọn á pe gómìnà fún mi.
Wow.
Yes, dọ́là dọ́là títí dọ́là ni mo sọ fún yín.
Lágbára yín wà ṣá, ṣáwọn ṣe lágbára yẹn ṣá?
Ju bẹ́ẹ̀ lọ.
Àwọn ní kò lè wọlé mọ́, kò lè kíní kan mọ́, àwọn ti ṣe kíní kan kìnìkan kíní kan.
Sunday Igboho, agbára ó ju kàtẹ́ ìwà lọ. Ẹ gbọ́ Yorùbá mi.
Àgbọ́yé sà.
Agbára tọ́lọ́run fún wọn kò ṣe agbára ògùn kọ́ mọ̀ ń sọ o.
Connection, connection.
Agbára ògùn kan tó ìwé rẹ̀ ni ẹ́ ìfẹ́ bàbá bàbá ní sẹ́yìn sí tún ní ìbò. Agbára ògùn kan mọ̀ ń sọ o, agbára connection yẹn ju tàtẹ̀yìnwá lọ.
Really?
Ó ju tàtẹ̀yìnwá lọ, tó lágbára tó kún kìsì bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni connection yẹn lágbára ní Nàìjíríà.
Ṣẹ́yìn wá nígbàgbọ́ nínú Yorùbá nation?
Yorùbá nation, ah, èmi ò sọ Yorùbá nation.
Mo kàn tí kò fẹ́ lè ṣe.
Ẹ dáhùn sí bẹ́ẹ̀ ni èmi ò fẹ́, èmi ò sọ ti wọn, èmi ò sọ Yorùbá nation, èmi ò láì Yorùbá nation.
Bọ́ ọmọ Yorùbá ni yín.
Gbàtí wọ́n jọ́ Yorùbá nation, wọ́n sọ Yorùbá nation.
Káàtó lóògùn tán sí àbí?
Torí ògùn tó ń ṣe nìkan kọ́, èmi believe nínú unity. Ohun tí ó bí ṣe Sunday Igboho gan mìíràn láti ìyà tó ń jẹ ọmọ Yorùbá ló bí ìtara ṣe Sunday Igboho. Ìyà tó ń jẹ ọmọ Yorùbá látọwọ́ àwọn Fúlàní. Ó kéde sìn kéèyàn dédé da màálù wọnú oko àwọn bàbá wa, bá gbogbo àwọn oko àwọn bàbá wa jẹ́. Tí òde tó bá dẹ̀ sọ̀rọ̀ àwọn ẹ̀wọ̀n yìí wọ́n bọ̀, wọ́n pa bàbá wa. Tó bí ṣe Sunday Igboho ní pé no, ń tẹ̀sí fún àwọn bàbá wa yóò tẹ̀ wá lọ́rùn. Ṣe Sunday Igboho mìíràn láti dá báwọn ṣe báwọn kí wọ́n pín Nàìjíríà o.
Nàìjíríà.
Ṣe Sunday Igboho mìíràn bẹ́ẹ̀, àwọn èèyàn gbọ́ wọn yé lórí mi ni o. Ṣe Sunday Igboho dúró pé ìyà tó fi ń jẹ àwọn àgbẹ̀ wa, àwọn bàbá ti wa ní gbogbo ilẹ̀ Yorùbá, àwọn ò ní gbà. Ń tó bí ọ̀rọ̀ yẹn nìyẹn. Ókè kó ní àkókò máa lọ́lù ẹ̀. Ẹ̀yin Yorùbá, ẹ jẹ́ káwọn Yorùbá dúró. Irọ́ yàrá ẹ bá gbọ́ lẹ́nu sí Sunday Igboho tó bá sọ̀rọ̀, ẹ bá gbé sí Sunday Igboho sọ pé ìyà tó fi jẹ àwọn bàbá wa sí pọ̀jù.
Bẹ́ẹ̀.
Kí ọjà kí ọjà dá màlúù wọnú oko àwọn bàbá wa kọ́ lọ, káwọn màlúù yẹn lọ bá gbogbo wọn jẹ́, kọ́ bá gbogbo àwọn bàbá wa jẹ́, kọ́ bá gbogbo wọn jẹ́, kọ́ táwọn bàbá wa sọ̀rọ̀ wọ́n tún yìn wọ́n bọ̀. Wọ́n fi sí Sunday Igboho fáìtì fún nìyẹn pé no, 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 àwọn gbà. Kò ṣe pé bóyá àwọn ọ̀dẹ̀dẹ̀ ti ṣe pé àdìrà o, Yorùbá gbọ́dọ̀ dádúró. Irọ́ o, sí Sunday Igboho tó ń jẹ àmàlà nílẹ̀ Yorùbá tó ń mú àwọn adáwà rẹ̀ tí wọ́n ń dùn, tó ń gbádùn.
Wọ́n ti sọ pé nígbà tí wàhálà ìṣẹ̀lẹ̀ tó gbọ́n gbọ́n lọ sí Kútọ́nù àbí Benin Republic, àkáǹtì ẹ̀ wọ́n freeze ẹ̀, wọ́n ba nǹkan jẹ́ lóṣù ilé.
Bẹ́ẹ̀ni. Gọ́ọ̀mẹ̀ntì kò
Kí lẹ fẹ́ sọ fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu?
Ah, bàbá ti wá ní wọn.
Àkànbí ọmọ olódò lórí ọ̀rọ̀ Sunday Igboho yìí.
Mo plead fún ṣé plead náà?
You're right, you're right, you're right.
Fún federal government, wọ́n jọ nítorí tọ́ lọ́hùn, torí pé bàbá wa náà jẹ́ ṣe Sunday Igboho ni wọ́n tẹ̀ wá dùn pé bàbá wa náà wà ń bẹ̀ Bàbá Bọ́lá Ahmed Tinubu, inú wọn, inú ṣe Sunday Igboho dùn pé yes.
báyìí.
Nígbà táwọn tó tún gbọ́ báwọn wèrè kan dìde pé Tinubu kò ní ṣe kíní kan bẹ́ẹ̀, àbórí ibú ni táwọn àgbẹ̀ bẹ́ẹ̀. Ta ló wà tìǹbù àgbàlagbà lẹ Yorùbá tó ta lè gbé sí bẹ́ẹ̀? Ta ni ẹ̀yìn bàbá Bọ́lá Tinubu? Wọ́n bá lu ọdún 4 tán, wọ́n bá gbọ́dún 4 lè tó kàn fún àwa support wọn tán. Tinubu bá máa dùn sí wàhálà tiẹ̀ ni àwa máa support bàbá Bọ́lá Tinubu tó máa tó fọdún 4 tẹ ọdún 4 tó ti ń lò lọ́wọ́ yìí.
Ajẹ́mẹ́jọ.
Ajẹ́mẹ́jọ tó bá yẹ kó tó máa fi mẹ́rin kó àwọn tó fọwọ́ sí. Ọmọ olódò rẹ̀ la fẹ́ bẹ́ẹ̀.
Ó wá ṣe lọ.
Ọmọ àṣẹ lọ torí ẹ tó máa ń gbọ́ tí èèyàn ní bàbá Bọ́lá Tinubu.
Tí ẹ ti pàdé wọn rí sọ́n ti ẹ̀ mọ̀ yín?
Ẹ máa wo irú ọ̀rọ̀ bòmí nìyẹn.
Wow.
Ọ̀rọ̀ bòmí nìyẹn.
Ọ̀rọ̀ ọjọ́ mi ni.
Aṣọjọ́ mi.
Ọ̀rọ̀ bòmí.
Ọ̀ya message fún wọn lórí ọ̀rọ̀
Lórí tẹ́ ẹ̀ bá mọ̀ pé
Ọ̀rọ̀ bò bàbá mi Ọ̀rọ̀ tí Sunday Igboho ń bẹ bàbá Bọ́lá Tinubu ní gbangba báyìí, ọ̀tọ̀rọ̀ kọ̀rọ̀, ọ̀tọ̀rọ̀ ẹ̀bẹ̀ kọ̀rọ̀, ọ̀tọ̀rọ̀ àwọn ẹjọ́ bàbá Bọ́lá Tinubu, mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ bá wa soft pedal bẹ́ẹ̀ ṣe soft lórí bàbá lórí wọn báyìí, ẹ bá wa juwọ́lẹ̀ pátápátá torí tọlọ́run.
lórí ọ̀rọ̀ Ìgbòho.
Kò lẹ́sìn pé bàbá wọn fẹ́ ju, kò ní pé wọn fẹ́ ju Nnamdi Kanu náà lẹ̀ o.
Ti Biafra.
Kò sí pé wọn fẹ́ jùlẹ̀ o. Àwọn káwọn èèyàn máa ń rò pé bàbá Bọ́lá Tinubu náà ló kálá tó bẹ́ẹ̀. Nnamdi dúró pé orí ibi tó ń wà lòún wà.
Ní o.
Ṣé Sunday Igboho pa anybody?
Bẹ́ẹ̀.
Àwọn òkú àwọn ọlọ́pàá sójà wọn níjọ́ yẹn tó bá yẹ pé tó táwọn DSS wá làwọn boys Sunday Igboho náà yìnbọn, wọn àjọ yìnbọn mọ́ra, wọn àjọ para wọn. Ṣe Sunday Igboho ó lè sá lọ. Àwọn boys ṣe Sunday Igboho stop ẹ gbọ́dọ̀ ṣẹ́ anything, ẹ surrender fún wọn. Àwọn tó fẹ́ jẹ wọn làwọn yẹn ṣe léṣe nọ́pa níjọ́ yẹn. Ṣe Sunday Igboho sọ pé wọ́n attack anybody rí.
Lẹ́yìn àwọn Fúlàní tó lọ bá ní gàngán àtàwọn pé kó lórí ilẹ̀ ṣe Sunday Igboho dẹ̀ lé wọn kó lórí ilẹ̀ àwọn bàbá wa ni. Wọn sọ pé wọn kò yẹ kó wọ́n dédé bá wọn gọ́ọ̀mẹ̀ntì kan náà dojúkọ nígbà yẹn. So mò ń bẹ bàbá wa Bọ́lá Tinubu, ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run, ẹ wọ́n lápọ̀ ọmọ ni mo jẹ́ fún yín, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ ẹ bá wa tú, ẹ bá wa release Sunday Igboho pátápátá, kán máa gbogbo activities wọn nílẹ̀ Yorùbá kán máa bá lọ lórí security ilẹ̀ Yorùbá, pa àwọn tó ń disturb àwọn bàbá wa tó ń dáko, táwọn kan da Fúlàní síbẹ̀ tó fi ń ba gbogbo, tó ń da màlúù síbẹ̀ tó fi ń ba gbogbo ọjà wọn jẹ́. Ẹ lè fi wọ́n ṣe bí irú alámòjútó irú bẹ̀ tó bá àwọn sójà wa wọn ráyè sí gbogbo àwọn ọlọ́pàá wọn ráyè wọ gbogbo bẹ́ẹ̀ lọ. Torí Ọlọ́run bẹ̀bẹ̀, ẹ jọ̀ọ́ ẹ bá wa release wọn. Ẹ lè tó bá wa release Nnamdi Kanu náà, tó bá ní òun máa ju tọwọ́ òun lẹ̀, bọ́sọ̀ òun gbà, òun yarí pé òun gbà. Tó bá yẹ pé ó ju ọwọ́ lẹ̀ ní wọ́n á ti filẹ̀, bọ́sọ̀ òun tún pé àwọn ń lọ náà ni ó fẹ́ ṣe bí Nnamdi Kanu fẹ́ ṣe bí Ojukwu àbí bí Mandela, pé tó bá pẹ́ bẹ́ẹ̀ pẹ́ bẹ́ẹ̀ pẹ́ bẹ́ẹ̀ pẹ́ bẹ́ẹ̀ pẹ́ bẹ́ẹ̀ pẹ́ bẹ́ẹ̀, tó bá yà wo òun máa di president ilẹ̀ Yíbò.
Ojúkú ojúkú.
Ọlọ́run àfúnṣe bọ̀ Nàìjíríà ni wọ́n ní pín láṣẹ Ọlọ́run, torí àwọn òtọ́rọ kó gún ṣẹlẹ̀, torí kò sí nǹkan tó ti ń pín tí gbogbo ẹ̀ ò ní dàrú.
Ìmọ̀ lọ.
Kò sí táwọn ti ń ro orúkọ nìyẹn tí ò ní dàrú. Èmi ò tọrọ Yorùbá Nation, èmi ò tọrọ kó ṣeé ṣe.
Ẹ fẹ́.
Mi ò fẹ́, èmi ò sọ pátí Yorùbá Nation, gbogbo ẹnu orí sọ tó bàbá Bọ́lá Tinubu, ẹjọ́ torí Ọlọ́run, mo bẹ̀bẹ̀, ẹjọ́ ẹ bá wa foríjì bàbá wa olóyè ṣe Sunday Igboho, ẹ jẹ́ kó máa bá activities wọn lọ nílẹ̀ Yorùbá, gbogbo business wọn. Àti Sunday Igboho kò ṣe pé ṣe Sunday Igboho wọ́n ní ibi tó ti ń ta mọ́tò, wọ́n ní ibi tó ti ń ta truck, caterpillar, caterpillar, wọ́n ní ilé epo, kò ń ṣeré o.
Wọ́n ní business gidi.
Wọ́n náà business oríṣiríṣi kó deadly tó ń ṣe tó wọlé nígbà tí kìnìyàn ṣẹlẹ̀, wọ́n àìmọye trailers caterpillar tó kó deport lórúkọ ṣe Sunday Igboho tí federal government tẹ̀ mọ́lẹ̀ tó lè gbà millions of naira, tó sọ̀rọ̀ 500 million, kò ń ṣeré o, tó sọ̀rọ̀ ₦500 million ló ṣẹlẹ̀ sí Sunday Igboho.
Wow.
Ìyẹn tí kí lórúkọ ọjà ìyẹn ò tó dé sí pọ́ọ̀tù tó lè rí gbà tó gbogbo bàṣubàṣu bẹ́ẹ̀ bọ̀ dì. Ìjọ ìdílé ìbá ṣẹlẹ̀ sí wọn gbogbo ní wọn Tọ́kì tọ́fẹ́ ìyẹn ń jọ́ tọ́fẹ́ kúrò ní tọ́ ti wà ní tọ́fẹ́ kó bẹ́ẹ̀ ní wọn bọ̀ Tọ́kì ṣàlàyé ọwọ́ wọn ti dé Tọ́kì àti Tọ́kì o Germany, èmi wà Tọ́kì níjọ́ yẹn.
Lọ́dọ̀ Benin. Ẹ máa já mi lọ.
Ọlọ́run dá wọn láàmú, Ọlọ́run dá wọn láàmú, ẹ bá wa foríjì wọn, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo bẹ̀bẹ̀ o náà.
Aláwọ̀ mi. Tó. Adúpẹ́, adúpẹ́ pé òkú, adúpẹ́, adúpẹ́ pé ọ̀sà, adúpẹ́ gan ọlọ́ba tó bá adúpẹ́ fún yín.
Alhamdulilayi, amin,
Èyí tí ẹgbẹ́ dání dáwà ọlọ́tọ́ wà ní kí ó gbèrú àjọ báyìí lọ.
amin,
Àgbọ́yé ẹ̀sìn ọlọ́tọ́ wa ṣe fún àwọn tẹ́ ń sọ fún àtẹ̀yìn tẹ́ ń sọ náà àti gbogbo àwọn tá à ń gbọ́. Ilẹ̀ Yorùbá náà ní dàrú, gbogbo ẹni tí àwọn tí ẹjọ́ wá ní àjọṣepọ̀ pẹ̀lú àyín náà ní dàrú.
amin.
Àgbà ọlọ́ba ọmọ wa tẹ̀síwájú. Ọ̀là láhàúlá wàlá quwwata illa billahi rẹ̀.
Àmín. Wala quwwata illa billahi.
Ayélujára lórúkọ tèmi o, ó dàbọ̀.
Ashhadu an la ilaha illa anta wa astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi.
Ọba àkàtì. Salamu alaikum, salamu alaikum, salamu alaikum.